Ṣàlàyé fún wọn, ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni o, wọ́n ní pé ọ̀rọ̀ ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n jẹ́ pé ní àkàn ló ti ń kásẹ̀ ńlẹ̀, àná kan àkọsọ pé ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ìyẹn mo ní gọ́ọ̀fì kí n káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé tí ọjọ́rú, ọjọ́ Wednesday, bóun gbogbo ẹ̀ ṣe rí ọdí ọdún bí. Àdèjọkẹ́ Bákàrẹ̀ lórúkọ tèmi. Èmi pẹ̀lú Jagaban ní àárín gbùngbùn ayé, láàrin gbùngbùn àwọn obìnrin, ọkùnrin kan ṣoṣo láàrin ẹgbẹẹgbẹ̀rún obìnrin. Ó fẹ́ràn obìnrin púpọ̀. Bá a kára ilé.
Babátúndé Àkàndé lórúkọ mi. Ẹ káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé níkànnì Kaftan TV. Ẹ máa bá wa bọ̀.
Ọláìdé Olúwaṣeun Èwí ní orúkọ tèmi. Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́tí ń wo Kaftan TV Yorùbá. Ẹ kú ìkàlẹ̀.
Wọ́n ní ẹkúlé làkàrà lé, ẹkú ọ̀nà làkẹ́rọ̀ tọ̀nà. Ẹni tó bá ń jẹun bá rẹ̀ bá ṣe máa kí.
Ẹ kú jẹun náà ni, ẹ kú jíjẹ.
Ẹ kú
Ẹ mọ̀ pé Yorùbá, ẹ kú, ẹ kú, ẹ kú yẹn ó pọ̀ gan-an ọ̀rọ̀ wa.
Ó pọ̀. Ẹkú òjò, ẹkú ẹ̀rùn.
Òun náà wà ní ẹ wá jẹun o.
Kò ẹ̀wọ̀n fẹ́ kú sí i.
Náà òun àwọn ò ní fẹ́ kú sí.
Tó bá wù ló lè rí kẹ́ wá jẹun.
Tí ò bá tiẹ̀
Bẹ́ẹ̀ ń sọnà ẹ kú oorun, ẹ kú ojú oorun. So Yorùbá, ẹ kú, ẹ kú yẹn kò
Ẹ kú ojú Ẹkú, ẹkú kò ń tán lọ́rọ̀ wa. Ẹ pẹ̀lú àṣẹ Ọlọ́run Ẹlẹ́dùmarè, ìkẹ́ ìgẹ̀ ní Yorùbá wà fún. Tá bá sọ nípa èdè, àṣà Yorùbá nìkan ẹ̀ lọ́wọ́ tá a bá fẹ́ wò ó, torí pé bàbá máa kí àgbàlagbà, ẹ rọra sà, ẹ rọra mà, ẹ mọ́mì yín ń kọ́, wọ́n wà nílé. Ṣùgbọ́n tá a bá ní kó túmọ̀ bó mọ́mì yín wà, wọ́n ti jáde. Tá a bá ní kó sọ lédè òyìnbó, á ní they have gone out.
Àtẹni mọ̀ sọ, àtẹni tí yóò mọ̀ sọ.
Ògùn ẹlẹ́sẹ̀ òyìnbó báyìí. Ìyẹn lẹ́fẹ̀ẹ́ gbà wọlé lọ sí kí ni tá a bá padà dé. Ká Ṣàlàyé tí ń tẹ̀síwájú, ẹ máa bá wa bọ̀. Wọ́n lẹ́ni tó bá mọ ojú Ògún báyìí náà ló ń pa Bìní, ló ń pa obìnrin rè. Bẹ́ẹ̀ ni ló dífá fún mínísítà wa tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn sí ọ̀rọ̀ iṣẹ́ mọ̀nàmọ́ná. Ó ní pé òun kì í ṣe pidánpidán.
Bẹ́ẹ̀ni.
Ìdí àti ìtumọ̀ tí mo fi pa òwe yẹn, mo sún síwájú lórí ètò náà ni. Wọ́n láwọn ṣe pidánpidán. Ọ̀nà wo lẹ fẹ́ gbà láti sọ báyìí nígbà tó yànyàn sí di à ń fìyàn jo ìyàwó òdì báyìí?
Ó tó yẹ kó lè gbẹ́ díẹ̀.
Ó yẹ kó lè- ó lóun ò lè gbé.
Ó lóun ò lè gbẹ́ torí pé nǹkan tó jẹ́ kí bàbá yìí sọ báyìí ni pé àwọn tó jọ wà tó tún jẹ́ tó jọ ń ṣiṣẹ́, tó fẹ́ jọ ṣiṣẹ́ pọ̀ náà, àwọn yìí sọ pé kó má jẹ́ pé táìtù nìkan wọn á kàn gbé lórí o.
Bí ara ara.
Bẹ́ẹ̀ ni pé torí orúkọ wọn náà ni wọ́n á padà dá nígbà tí ó bá yá. Ó wá ní torí ara bàbá yìí náà, ẹ rí i pé kì í ṣe pé bóyá ó ti ṣiṣẹ́ ní ẹ̀ka tó jọ mọ́ ètò iṣẹ́ agbára rí. Lóòótọ́ ẹnjìníà ni lọ́kọ̀ àwa jẹ́ ká wá tún wá wò náà pé ṣé pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n máa sọ̀rọ̀ kan wá ní pé tán bá fẹ́ yan àwọn kan sípò, wọ́n lè jẹ́ pé ẹni tó yẹ pé bóyá àgíríkì ló lọ ṣe kan gbé wá sípò ibi tó iṣẹ́
Kó wá jẹ́ minister of health.
Ẹ jẹ́ ká wo ìgbà bàbá wa Bọ́lá Ìgè. Ẹgbẹ́ bàbá wa Bọ́lá Ìgè, bàbá wọn fi wọ́n ṣe Attorney General lákòókò náà, wọ́n tó fi wọ́n ṣe minister fún ètò agbára Ẹ wá wò, ẹni tó jẹ́
Àwọn fi minister ti power náà kọ́ fún wọn. Bàbá yẹn ní pé agbára, olódẹ̀ tó àṣírí ń gbà náà.
Ẹni tó jẹ́ pé ó jẹ́ Attorney General tẹni kó wá máa mójútó ọ̀rọ̀ ètò iṣẹ́ agbára.
Iṣẹ́ agbára.
Òun ni bàbá yẹn fi sọ pé kọ́ máa pé magician lòun, òun yẹn ṣe òpìdán o. Lóòótọ́ òun ó ṣe ìgbìyànjú òun, ó fi dá àwọn ọmọ lẹ́yìn pé òun ó ṣe gbogbo ìkápọ̀ òun láti jẹ́ pé ètò mọ̀nàmọ́ná, iṣẹ́ mọ̀nàmọ́ná kó túbọ̀ yẹ pé kó túbọ̀ gbòòrò sí i. Tá a bá rí pé wo bí ètò náà mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ pò láti 9,000 megawatt ní ìsìn, ó ti já sí 6,000 megawatt.
Ẹjọ́ ta wá ni nígbà tí iléeṣẹ́ ibi tẹ́ ẹ ti ń ṣe tó bàjẹ́.
Torí ẹ̀ náà ni Bàbá yẹn ó tẹ̀ ká ó yẹ ká gbóríyìn fún bàbá náà, ga lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu pé ẹ kú àfọmẹnìyàn ṣe tẹ́ ẹ tiẹ̀ sọ tòótọ́ pé ẹ ń ṣe pidán pidán. So bàbá yìí náà dọ́gbọ́n tú àṣírí jáde ní ẹ ti mọ bí ètò ìjọba Nàìjíríà ṣe rí wípé bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan ti ètò ọ̀gbìn, dókítà ní ètò ọ̀gbìn, ó lè jẹ́ torí ẹ̀ náà lọ fi gbé wọn lọ sí ẹ̀ka ètò ìlera. So dókítà lètò ọ̀gbìn.
Dókítà náà.
Àga tó bá jẹ́ pé bíi ó ní joke kan tí wọ́n máa sọ wípé èèyàn tó lóun fẹ́ ṣe dókítà tó wá ní F9 ní gbogbo subject tó kù, ṣùgbọ́n tó ní A1 nínú agric àti Yorùbá, so ó lè ṣe herbal doctor bí àkọ́ tí ó fẹ́ apply sí irú nǹkan báyìí náà nìyẹn. So ẹni tó jẹ́ máyì ti sọ wípé òun ò mọ nǹkan kan nípa ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná, pé òun ò ní experience nínú ẹ̀rí. Ó ní ṣùgbọ́n gẹ́gẹ́ bí engineer yìí tó jẹ́ onímọ̀ nínú ètò ẹ̀rọ, òun máa sa agbára òun. So ẹ jẹ́ kí a kọ̀ gẹ́gẹ́ báwọn olóyìnbó ṣe máa ń sọ pé fingers crossed, ẹ jẹ́ ká wo nǹkan tí bàbá náà máa ṣe, ṣùgbọ́n ó ti sọ nísìnyìí o pé òun ò ṣe
Ká má lọ máa fi okùn wọ́ òun lọ́rùn.
Àtàwọn tó tẹ̀ fẹ́ bá ṣiṣẹ́ pọ̀ náà, káwọn náà ti mọ̀ sílẹ̀ nísìnyí báyìí báyìí.
So ààrẹ ó ti yan létí ààrẹ nísìn, kó máa jẹ́ pé lẹ́yìn ọdún kan, ọdún 2, ààrẹ máa ní a kí ló dé tí kìíní kan ṣe tó
Ààrẹ mọ̀pá kì í tètè sọ̀rọ̀, aráàlú ló máa tètè sọ̀rọ̀ wípé ìwé yẹn báyìí ló gbé sí i, ẹ yẹ kó ṣe báyìí, kó àrí pa ẹ̀ àrọ́wọ́ ẹ̀. Aliu Abubakar Aliu ti sọ sí pé òun ń ṣe òpìdán, òun ń ṣe Professor Pella, kẹfòun lẹ̀ aráàlú wa, ó ní kẹfà wọn lẹ̀ pé ṣùgbọ́n pẹ̀lú àkọsílẹ̀ táwọn rí ní tó túmọ̀ sí pé ọpọlọ àwọn òjọba ògì kọ́ ló wà lọ́pọlọ àwọn, pé ìbábi táwọn kàwé dé, àwọn aṣagbára àwọn. Àwa lórí ètò Ká Sálàyé, àwa ń rọ̀ wọ́n, à ń rawọ́ ẹ̀bẹ̀, a máa ń bẹ gbogbo àwọn olórí wa ni. Àwa là ń sìn wọ́n, àwọn kan náà ń sìn wá. Lórí ọ̀rọ̀ metering tó ń sọ, metering ìyẹn prepaid meter, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí ó kárí. Àwọn agbègbè kan wà tó yẹ pé wọ́n yìí ń kérora nípa ọ̀rọ̀ kí náà pé kí ni bill wọn iná, estimated bill tó máa ń gbé kalẹ̀. Wọ́n ní pé kẹjọ ẹ bá gbìyànjú. Ẹ̀mí ìmọ̀ bọ́rọ̀ mítà ṣe wá di nǹkan tí ó dogun, ó dogun, ó dìjà.
Àní ṣiṣẹ́ mọ̀ pé wọ́n ti fi owó kún owó tí owó ná.
owó ná,
So ẹni tí ilé tí 100 unit lè gbé fún bí abí oṣù kan nísìn kò gbé wọn mọ́, ó kàn ń já fẹ́ẹ́fẹ́.
216 la máa ń lò fún like 2 weeks tẹ́lẹ̀ nínú ilé mi. 116 la máa ń lò for 2 weeks nínú ilé mi tẹ́lẹ̀, ṣùgbọ́n sìn a ṣe níjọ́ Wednesday, the following Wednesday ó ti tán.
Àwọn èèyàn ti ń kérora.
Mo tó tẹ̀ tún wá burú jù ń bẹ̀ ò ní pé ńgbà tó máa change tariff, a sọ lórí ètò lọ́jọ́ ajé nìyẹn níbi ọjọ́ mélòó kan sẹ́yìn pé tán bá ti change tariff, tá bá lọ ra unit, a ní mọ̀ yìí pé a máa fi code sí. Wọn kì í ṣe ìpolongo àti àlàyé tó fún aráàlú. Tán bá lè ṣe báyìí, òun náà là ń sọ pé a fẹ́ rawọ́ ẹ̀bẹ̀ sí wọn. Mi ìmọ̀ bóyá pé tí n bá fẹ́ fi owó sórí ẹ̀rọ alágbèéká mi sí, tó bá ti jẹ́ iléeṣẹ́ náà ni, tí n bá ti ra káàdì nọ́mbà tí mo ti tẹ̀ sí, tẹ̀ sójú ẹ̀ tààràtà ni, títí wọ́n wá gbé gidi fún 3 days àníná nínú ilé.
Ó ṣẹlẹ̀ sí àwa náà. Àwọn èèyàn kan tẹ̀ ń sọ pé bóyá kí n gbé mítà yẹn ká lọ sí iléeṣẹ́ Ìjàyè rẹ̀ ní tọ̀dọ̀ wá wà wípé ẹ̀kan ṣe, ṣùgbọ́n a kò bá wọn sọ̀rọ̀ lórí fóònù ni, àná wọ́n dẹ̀ send code yẹn sọ. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ pé fún bí ọjọ́ 4 ni a fi rí iná lò, torí a kàn ń gbé token yẹn.
Ẹ níná Ẹ kàn gbé káàkiri ni.
Wọ́n ti
Torí eléyìí, torí ìdí èyí, mínísítà wa tuntun tí wọ́n ṣẹ̀ yàn, ẹ bá mójútó àárín àlàfo yìí, kẹ́ ẹ bá wa bójútó. Àwọn tó dẹ̀ sọ pé wọ́n fẹ́ daṣẹ́lẹ̀ náà, bóyá tó bá dijọ́ Friday, a gbọ́ nǹkan tí ọ̀kan lára àwọn tá a fi ọ̀rọ̀ wá lẹ́nu wò nípa ọ̀rọ̀ àwọn tó fẹ́ daṣẹ́ sílẹ̀. Ó ṣeé ṣe kí a gbọ́ nǹkan tí wọ́n sọ. Ẹnì yóò gbé sẹ́yìn kankan, ṣùgbọ́n àlàyé tó ṣe, tá a bá wò ó náà, ó máa jẹ́ pé nǹkan tó jẹ́ nǹkan òwúrí ìyẹn lábala tìyẹn. Ẹ jẹ́ ká wá kí gbogbo àwọn òbí pé happy school fees month.
Happy resumption.
Happy school fees month.
Ẹ má dáyà já wọn.
Ẹ wọ́n tún sọ pé happy school, ẹ á lè sọ pé happy resumption fún àwọn ọmọ tí ọmọ wọn lọ sílé ìwé ìjọba, ṣùgbọ́n àwọn tí aládàáni, ọ̀pọ̀lọpọ̀ yẹn tẹ́ láti August àbí láti August àbí May àbí July pé ah, Káwọn ṣe nǹkan tán fẹ́ ṣe tán, bá di oṣù kẹsàn-án sìn, àwọn máa sanwó iléèwé.
Àpòwò iléèwé o. Ó dàbí kí wọ́n sún ọjọ́ yẹn gan síwájú.
Kọ́ máa sùn
Bẹ́ẹ̀ ló ṣe rí ní ojú àwọn òbí mi. Àmọ́ ẹni tó jẹ́ kọmíṣánná fún ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Èkó, Ìyáàfin Fọláṣadé Adéfisáyọ̀, ti sọ pé kí gbogbo àwọn òbí, ẹni tó bá jẹ́ wípé kúlíkúlí ló lè tà, ẹni bá sì lè jẹ́ pẹ́pà ló lè tà láti rówó sùkúù san, pé kán ètè lọ máa jára mọ́ báyìí báyìí, torí wípé lọ́jọ́ 13 ọjọ́ ajé tó ń bọ̀ yìí, ọ̀ kí n tẹ̀sán pé ọjọ́ ajé ọ̀sẹ̀ tá wà yìí gan.
Ọjọ́ ajé ọ̀sẹ̀ yìí ni.
Ọ̀sẹ̀ yìí, torí ó ti wọlé tán. So òun ni àwọn akẹ́kọ̀ọ́ máa padà sí ilé ìwé, ìyẹn ní ìpínlẹ̀ Èkó. Ó dẹ̀ wá ṣeé ṣe kó jẹ́ pé bó ṣe máa rí káàkiri jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà náà ní tá bá gbàgbé, àwọn ọmọ tí wà níléèwé láti bíi oṣù kan ó lé nísìn. So kọmíṣánná fún ètò ẹ̀kọ́ nípínlẹ̀ Èkó ti sọ wípé ní on the 13th of September yìí, wọ́n máa padà sí ilé ẹ̀kọ́ wọn. Ìyá náà dẹ̀ tún lọ síwájú sí, ó tún ṣàlàyé pé ká mọ̀ wípé nípele nípele ni wọ́n máa wọlé. Irú àwọn ọmọ tó jẹ́ ti ilé ẹ̀kọ́ Model College àti àwọn school tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣàgbélárugẹ fún nísìn, so àwọn míì wọ́n ní láti Sunday ọjọ́ 19 ni wọ́n ti máa padà sí ilé ìwé. Then wọ́n ní ó rí bẹ́ẹ̀ pé wọ́n máa wọlé ní ìpele nípele torí pé àwọn akẹ́kọ̀ọ́ tó fẹ́ ṣe tó ṣìdánwò WAEC, so kò ní lè jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èrò kó wà ní ilé ìwé.
Tó ń ṣiṣẹ́ ìdánwò lọ́wọ́.
So kí àwọn òbí kí wọ́n ètè máa jára mọ́, torí owó ilé ìwé ó máa bẹ̀rẹ̀ ní ọjọ́ ajé yìí.
Àwòrán owó iléèwé tí Madam Adéfisáyọ̀ tó ń sọ kì í ṣe níléèwé tìjọba, àfi èyí tó bá jẹ́ Model College nìkan náà ti máa sanwó. Ṣùgbọ́n tí àwọn aládàáni míì gan, ó ti fẹ́ wọlé kó tó di àkókò yìí. Ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe iléeṣẹ́ aládàáni, iléèwé aládàáni, ẹ kú gbáradì fún
Kódà àwọn olùkọ́ wọn kan ti wọlé láti ọjọ́ 6 oṣù yìí.
Dandan ní Aládàáni títí wọn máa lọ ṣe wọ́n ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wọn.
Àwọn akẹ́kọ̀ọ́ ló ṣẹ̀ máa wọlé lọ́jọ́ 13,
Ó yẹ kíjọba náà máa ṣerú nǹkan báyìí fún àwọn olùkọ́ wọn, ìtorí tá bá wo ẹlòmíì gan, mo rántí gbà yẹn, ọ̀rẹ́ mi kan sọ ní ẹni ó ti di director sí nílé ìwé ìjọba, olùkọ́ lòun náà.
Fún àwọn olùkọ́.
Ó ní ọ̀pọ̀lọpọ̀ ńgbà tó jẹ́ HOD department yẹn, òun wá jẹ́ nǹkan tó káràmásìkí, báyìí la ṣe ń ṣe ẹ̀kọ́, báyìí la ṣe ń pé madam, ẹ lọ jókòó. Lesson note ọ̀pọ̀lọpọ̀ kò yí padà, èyí tó ti kọ́ 5 years ago
náà ló ṣe ń lò.
Ló tó ń yí mọ́ra wọn.
Ló yọ akàngbé ní àwọn ẹ tábàdẹ̀ tó fẹ́ wò náà tún lè rí bá ọmọ 100 ọdún mọ́ 300 ọmọ, 300 100 ní kíláàsì kan.
Kan.
Kó wá máa kọ lesson, kó máa kọ lesson note, á mark assignment.
Kò rọrùn. Á gbéṣẹ́ àmúrelé fún wọn, á mark ẹ̀ náà.
á Gbogbo ẹ̀ bóyá bó ṣe wù kó le tọ́nà ọdún 5, lesson note ẹyọ kan. Abáyà pé change change là ń pariwo, ẹ jẹ́ ká change dáadáa o, kọ́lọ́ ń ṣàánú wa.
Àmín.
Àní rógun, àní rọ́tẹ̀, àní rí dààmú ẹ̀ torí ó tún rúgbó bàbá yìí o. Tension in Umuahia as Nnamdi Kanu heads to court over health issues. Bóyá òun ló wá lọ ní o, torí àti mọ̀bọ́n tó filẹ̀ nínú
Agbẹjọ́rò ẹ̀.
Agbẹjọ́rò ẹ̀.
Alọ́
Torí nígbà táwọn máa kà wọ́n ní sọ ti filẹ̀ ni, ṣé gbẹ̀ǹkùlé lọ ni?
Rárá, agbẹjọ́rò ẹ̀ ni ó gba ilé ẹjọ́ lọ, ìyẹn Aloy Ejimakor, wípé kí ilé ẹjọ́ kó jẹ́ kí oníbàárà òun kí wọ́n tú sílẹ̀ lórí àìlera ẹ̀, kó lè lọ fún ìwòsàn.
Ẹni sùúrù kí náà bára Oníbàárà kí náà jà fúnra wọn?
Lórí ọ̀rọ̀ tó wà ní ẹjọ́ náà, oníbàárà client ẹ̀ ní, oníbàárà ẹ̀ ni, pé so kí wọ́n jẹ́ kí ó ní ara ń ṣe òjòjò
ẹni tó ń jẹ́ ẹgbẹ́ ó bàárà rẹ̀ ni.
Òjò òjòjò ń ṣòjò
ṣe oníbàárà òun, wípé kí wọ́n jọ kí wọ́n fi sílẹ̀, kán jẹ́ kó lọ fún ìtọ́jú ara ní
ìtọ́jú ara.
òkè òkun.
Kì í ṣòkè òkun, ó ní ní ilé ìwòsàn tó bá wù ú ní orílẹ̀-èdè Nàìjíríà, àti wípé ó máa máa yọjú sí ilé ẹjọ́ títí di ìgbà tí wọ́n máa fi gbọ́ ìgbẹ́jọ́ yẹn. Ṣùgbọ́n ẹni tó jẹ́ adájọ́ Justice Òkèrèkè sọ wípé àwọn ò lè gbà. Ìdí sì ni wípé tá a bá gbàgbé, nígbà tí wọ́n mú Kánú nígbà náà ní on the 28th of April 2017 ni wọ́n fún ní bail wípé kó lọ tọ́jú ara ẹ̀ lórí ọ̀rọ̀ àìlera. Òun náà ni nǹkan tó sọ nígbà yẹn. Ṣùgbọ́n kí la rí?
Ó gbójú window jáde.
fẹsẹ̀ fẹ́ Bàbá fẹsẹ̀ fẹ́ ẹ.
Lẹ́yìn náà la wá rí wípé bàbá wà ní Jerusalem níbi tí bàbá ti ń jẹ ilá, tó ń jẹ ófè sálá, tó ń jẹ iyán, tó ń jẹ gbogbo ẹ̀, tó sì ń bá àwọn èèyàn àwọn IPOB ẹ̀ sọ̀rọ̀ wípé èmi wà dáadáa, nǹkan ò ṣe mí o, àwọn ni nǹkan ń ṣe lọ́hùn.
Wọ́n rá wọn mú. Tó ti ń jẹ
Àmọ́ nísìnyí Justice Okereke ti wá sọ wípé àwọn ò ní gbà kó lọ, kó sì wà ń bẹ̀. Èyí ló wá jẹ́ kí ẹni tó jẹ́ agbẹjọ́rò ẹ̀, Aloy Ejimakor yẹn, kó wá sọ pé kí wọ́n jọ, kí wọ́n jẹ́ kó lọ, wípé kò ní lọ sókè òkun, orílẹ̀-èdè Nàìjíríà ń bì náà òun ni wọ́n ti máa ṣe ìtọ́jú ẹ̀. Àmọ́ ibi tí wọ́n bá máa bá yàrá já sí lórí ẹ̀, wọ́n ti sún ìgbẹ́jọ́ náà sí iwájú.
Àti lè sọ. Àti lè sọ.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n àdúrà táṣà ń gbà ni pé ẹ̀mí bàbá yóò ní bọ́ sí àhámọ́ tó wà.
Àdúrà kó má bọ̀ náà ní ká máa gbà, torí àwọn ọmọ ẹgbẹ́ IPOB náà ti ready láti jagun bí nǹkan bá ṣe.
Wọ́n ti ready. Àti ẹ̀ tó dúpẹ́ pé wọ́n ti dá ọ̀rọ̀ pé Monday Monday tó bá ti fẹ́ lọ sílé ẹjọ́ báyìí, àì Monday Monday náà máa ṣe sit at home. Wọ́n tún nígbà tó bá ti fẹ́ lọ ilé ẹjọ́, bá fẹ́ fara hàn, náà máa ṣe sit at home. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n ti mọ́wọ́
ọwọ́ ẹ̀sìn
Wọ́n ti wálẹ̀
ọwọ́ ìwálẹ̀ díẹ̀ díẹ̀. Nítorí tí mo sọ kí lẹ́kọ̀ọ́ mo níṣẹ́ rí ojú ọ̀run tá à ń wò yìí, bó ṣe wù kó funfun tó, dúdú máa wà ń bẹ̀. Dúdú yẹn náà, Ọlọ́run mọ̀ nípa bó ṣe wà ń bẹ̀. Pẹ̀lú ìfọkàntán, pẹ̀lú àdúrà, dúdú yẹn máa kásẹ̀ kúrò. Ṣé ẹ rí pé ń gbéyàn lénìí, ń gbéyàn lọ́la, ń gíyàn gbé, ẹ ń wọ ààfin lọ kóyàn. Ẹ̀yin aráàlú mi, ẹ mọ́ jáde rárá, ẹ sùn sínú ilé torí ìta ìgboro rẹ́rìn kọ́ má jìyín kó. Wọ́n dẹ̀ ń kanlẹ̀kùn pé bàbá, ìyá, ẹ dìde. Wọ́n á mú ìyàwó fáwọn kan, wọ́n á mú ọkọ fáwọn kan. Ní ìta wà yìí, ẹ fọkàn balẹ̀. Àwọn fi ń dá yín lójú pé Ọlọ́run ọba tá à ń sìn àsọlọ́jọ́ ajé anáyàfi tó bá lóun ò jókòó sórí ìtẹ́ ìmọ̀ kẹlòmíì wá jókòó síbẹ̀ nìkan, orílẹ̀-èdè Nàìjíríà ò ní lójútùú. Ẹ jẹ́ ká lè agbára tá a bá padà dé, Ká Ṣàlàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ má bá wa bọ̀. Taliban denies introduction of restrictions on social media. Ìjọba Taliban sọ wípé àwọn òfin dé lílo ìtàkùn ayélujára o. Aníkàgbàbẹ̀ wọlé, a tún fò lọ sílùú àwọn afáfá náà.
Afghanistan.
A fò lọ.
Bẹ́ẹ̀, àkúrò lórílẹ̀-èdè
Akúrò Nàìjíríà. Ẹni ẹjẹ wọn pé tí alórí ṣe Ká Ṣàlàyé, a máa ń ta sí díẹ̀ díẹ̀.
Ṣé rí Ní orí èyí, a rí pé ìjọba lórí ló ní wọ́n ṣe ń ṣe ètò ìjọba wọn lórílẹ̀‐èdè Afghanistan. A rí pé àwọn Taliban yìí, wọ́n gba Ìjọba.
ìjọba.
Wọ́n sì nígbà tí àwọn agbésùmọ̀mí tán kọlu orílẹ̀-èdè náà, ẹ pé pápá òfurufú orílẹ̀-èdè náà, wọ́n láti lọ ṣe àkóso rẹ̀, tẹ́ pé orílẹ̀-èdè Amẹ́ríkà àtàwọn orílẹ̀-èdè kan náà ló ń kó àwọn tó jẹ́ ọmọ ìlú wọn, tó fi mọ́ àwọn United Nations tó lọ kó àwọn tó jẹ́ òṣìṣẹ́ wọn. Níta bá gbàgbé, ní ọ̀sẹ̀ tó kọjá tó nígbà tí àwọn tó ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n gbé tẹ́mi wọn lọ sí, tó sì àwọn kan sì farapa. Ẹ pé bóyá ọ̀nà àwọn ìjọba orílẹ̀-èdè yìí wá wò pé àwọn èèyàn lè máa gbé òfegè ìròyìn, gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ information minister yẹn ṣe sọ pé àwọn èèyàn ń gbé òfegè ìròyìn lórí nǹkan tó jẹ́ lóòótọ́. Àwọn ò ní pé káwọn èèyàn má sọ bí ètò ìjọba àwọn bá ṣe rí. Ṣé àwọn wá pè nǹkan ní criticism nínú oríṣiríṣi ẹ̀ka náà ló wà. Kódà tá a bá wo àwọn tó ń jó lórin, ó ní nǹkan tó ń pè ní criticism, bóyá lọ́nà tó dáa ni àbọ̀ lọ́nà tó kù díẹ̀ káàtó, a máa sọ lọ́nà tó yẹ pé ibi tó dáa láti sọ pé ibi tí ìjọba ẹ̀ kù díẹ̀ káàtó sí lélẹ̀, ibi tí ò dáa sọ bẹ́ẹ̀ náà ni gbogbo nǹkan ṣe rí. Wọ́n á rí pé tó bá ibi táwọn bá kù díẹ̀ káàtó sí, káwọn èèyàn jẹ́ káwọn mọ̀, káwọn lè wá àtúnṣe sí. Ibi tó wá yẹ pé àwọn sì ti ṣe dáadáa náà, ó dandan kan lè sọ.
Ìyẹn àwọn Taliban yẹn.
Bá wá rí pé bẹ́ẹ̀ ni Taliban Ó wá rí pé káwọn èèyàn máa páwọn ò ní gba àwọn èèyàn kankan láàyè, pé àwọn táwọn lè restrict nìyẹn, táwọn máa fa, táwọn ò ní jẹ́ kán lè lo ẹ̀rọ ayélujára wọn bó ṣe
Ìyẹn àwọn Taliban, bẹ́ẹ̀ ni.
Ní tó bá ń bu ẹnu àtẹ́ lù wọ́n gbogbo ìgbà.
bẹ́ẹ̀ tó bá ń bẹnu àtẹ́ lu ìjọba lọ́nà tí ò tọ́, Pé wọ́n ń parọ́ mọ́ ìjọba, pé kéèyàn máa parọ́ mọ́, pé àwọn ò ní gbà káwọn kan máa parọ́ mọ́ ìjọba, nǹkan tó bá ṣẹlẹ̀ nínú ìjọba àwọn, nǹkan tí
lọ́nà tí ò tọ́.
Àwọn Taliban Ẹ̀yin tá a bá gbàgbé mọ̀ pé ní káwọ́ sórílẹ̀-èdè Nàìjíríà náà nísìnyí, ìdíwọ́ bí àwọn èèyàn ṣe ń lo ìtàkùn ayélujára.
Taliban yìí sọ nìyẹn.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìròyìn ẹlẹ́jẹ̀, ìròyìn òfegè ló pọ̀ níbẹ̀. Nǹkan míì wà tó jẹ́ wípé ó máa kọ́ àyà àwọn ènìyàn sókè. Ẹ jẹ́ ká wo ti ọ̀rọ̀ COVID-19, ti vaccine, abẹ́rẹ́ àjẹsára COVID-19. Ọ̀pọ̀lọpọ̀ ìròyìn ló ń lọ lórí ẹ̀ tó dẹ̀ jẹ́ wípé ìròyìn ẹlẹ́jẹ̀ ni. Àìmọye nǹkan làwọn míì máa ń sọ nípa ìjọba tí kò tọ́, tó pẹ̀lú nǹkan tí ìjọba Nàìjíríà fi sọ wípé àwọn máa regulate, àwọn máa fi òfin de ẹ̀bí, àwọn máa ṣe òfin, wọ́n máa gbé àlàlé bí àwọn èèyàn ṣe máa máa lò. So ìdí nìyẹn tí àwọn ìjọba Taliban náà fi sọ wípé àwọn ò ní pagidí lílo ìtàkùn ayélujára, torí wípé ẹ̀tọ́ ọmọ ènìyàn lábẹ́ òfin fún láti máa sọ̀rọ̀, láti gbọ́ ìròyìn Ó ṣe kókó, àti wípé wọ́n ní Islam ó fi ọ̀nà gbá.
Fún ni gbọ́ ìròyìn, máa sọ̀rọ̀ yìí.
Then àwọn ò ní pagídí káwọn èèyàn máa lò, torí pé freedom of human rights, freedom of speech is very important. Wọ́n ní ṣùgbọ́n kí àwọn èèyàn wá máa gbé ìròyìn òfegè àbí ìròyìn ẹlẹ́jẹ̀ lórí pé ìjọba ṣe báyìí ní nǹkan tí àwọn ò ṣe, tàbí kí wọ́n máa bu ẹnu ẹ̀tẹ́ lu àwọn lọ́nà tí ò tọ́, pé àwọn ò ní gbà. Then wọ́n wá tó wá ẹni tó jẹ́ spokesperson wọn nígbà náà, Zabihullah Mujahid, sọ ní ọjọ́ 17 oṣù tó kọjá wípé kí àwọn obìnrin náà kí wọ́n sùn, kí wọ́n mọ ọrùn, wípé ẹ̀tọ́ wọn lábẹ́ òfin àwọn ò ní fi dùn wọ́n. Then wọ́n sọ pé kí àwọn obìnrin gan kí wọ́n tún darapọ̀ mọ́ ìjọba àwọn. Wọ́n ní then àwọn kan tó wà ní inú àhámọ́
Lẹ́yìn tán ní kọ́ máa sùn, kọ́ máa hanrun, kọ́ tó da Ọ̀nà wo ló fẹ́ gbà láti jẹ́ kóbìnrin kó darapọ̀ mọ́ ìjọba ìlànà Islam.
pé kò ní sí wàhálà fóbìnrin. Ẹ̀tọ́ wọn, wọ́n ní ẹ̀tọ́ wọn lábẹ́ òfin ní ìlànà Islam, ẹ̀tọ́ obìnrin lábẹ́ òfin ní ìlànà Islam, àwọn ò ní fi dùn wọ́n.
Islam. Dùn wọ́n.
Wọ́n dẹ̀ ní àwọn tó wà ní inú àhámọ́, àwọn máa fún wọn ní ìtúsílẹ̀ yẹn, amnesty, ṣùgbọ́n ẹni tó bá máa gbé ìròyìn, kó mọ irú ìròyìn tó máa gbé,
Kó mọ̀ ní pé òun náà máa fẹ́ na pápá bora gẹ́gẹ́ bí ààrẹ wọn tí ó sá lọ kúrò nílùú náà nígbà tí wọ́n kógun ja ààfin ẹ̀. Bàbá ènìyàn ó fi na pápá bora, ṣùgbọ́n ní àgbo ohun tó fẹ̀yìn rìn, agbára ló lọ mú wá.
Agbára ló mú wá.
Kọ́lọ́hún ṣe ní ìrọ̀rùn nígbà tí bàbá bá máa padà, kọ́ má fi ẹ̀jẹ̀ àwọn tán mọ́wọ́ tán mẹsẹ̀ wọn lẹ́ni tí ò jẹ́ gbì kò yẹ kó kú gbì o.
Agbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run, Ọlọ́run á bá wọn tó. Ẹ jẹ́ ká tó sáré padà wá sórílẹ̀-èdè Nàìjíríà, ká wo ohun tó ń ṣẹlẹ̀ àbí lámòjútó ní kéékèèké ẹ, torí pé tá a bá ní ká wò ó náà, àbí ká kọ́kọ́ lọ sí ti ọ̀rọ̀ epo, oil production.
Ká wo
Saudi Arabia has been kind to Nigeria. Nígbà tí mo ka kínní, ọ̀rọ̀ ẹ̀ pa mí lẹ́rìn díẹ̀ o.
Wọ́n ti ń ṣe Nàìjíríà, wọ́n ti ń ṣe lóore.
Ààrẹ Buhari ní orílẹ̀-èdè Saudi Arabia ó ṣe dáadáa pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà, oil production. Ẹgbẹ́ ọ̀nà wo ni o? Asọ́lọ́jọ́ ajé, ẹ jẹ́ ká kọ́kọ́ gba bí wọlé ná. Subsidy 900 million billion náà ti yà sílẹ̀ fún 2022. Ìyẹn asọ́lọ́jọ́ náà gbìyànjú láti yà sọ́tọ̀ nínú àbá ìṣúná ọdún 2022 wípé subsidy wọ́n á bèèrè lórí kí n pé subsidy ṣókún ọ̀rọ̀ fẹ́fẹ́ ìdáná, torí fẹ́fẹ́ ìdáná sí 12 kg, wọ́n ní tó bá dùn ní ló ń pọ̀ lọ́rọ̀ ẹ̀ ní.
nínú àbá ètò òfin ètò ìṣúná ọdún tó ń bọ̀.
Ṣókun ₦6,000 kì í ṣe kékeré owó. Wọ́n wá tún sọ́nsìn, ààrẹ Muhammadu Buhari sọ wá sí pé Saudi Arabia wọ́n ṣe dáadáa.
Wọ́n lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu.
Lọ́nà wo?
Wọ́n ní tá a bá wò ó, nínú àwọn orílẹ̀-èdè lágbàáyé tí ó ń pèsè epo rọ̀bì jùlọ, orílẹ̀-èdè Saudi Arabia
jùlọ,
wọ́n jẹ́ kan.
Wọ́n jẹ́ kan, àwọn ní number 2 ní àgbáyé. So bàbá náà wá ní pé nítorí ẹ ti mọ̀ pé gbogbo agbára, gbogbo ipá Nàìjíríà, gbogbo bùkátà wa lórí ọ̀rọ̀ epo rọ̀bì ló dálé. So gbogbo owó tí Nàìjíríà ń rí láti máa fi ṣe àwọn nǹkan amáyédẹrùn fáwọn ọmọ ìlú wọn, lórí ọ̀rọ̀ epo náà ló dálé. Bàbá náà wá sọ wípé tá a bá wò gẹ́gẹ́ bí Saudi Arabia ti jẹ́ orílẹ̀-èdè kan gbòógì nínú àwọn orílẹ̀-èdè tó ń pèsè epo rọ̀bì jù, ó ní wọ́n wá fi àyè sílẹ̀ fún Nàìjíríà náà láti máa rí ọwọ́ mú lọ sẹ́nu. Bóyá wọ́n máa ń pèsè bíi mílíọ̀nù 2 àbí bílíọ̀nù 2 àgbá epo bóyá ní òòjọ́, wọ́n dínkù sí bíi ìdá 2 Kí Nàìjíríà náà lè máa kó tiwọn wọlé.
Ìyẹn ló pè ní- méjì. Ìyẹn náà pè ní awo ló ń gbáwo nígbọ̀rọ̀, ló ń gbáwo nígbọ̀wọ́.
Saudi Arabia 8,927 barrels per day ni wọ́n máa ń pèsè ní àti bíi June nínú ọdún yìí.
per day
So ìyẹn bíi 70% of the world's proven petroleum reserve. Ṣùgbọ́n nísìnyìí, nítorí Nàìjíríà, wọ́n ti dínkù díẹ̀. So ìgbà tí ẹni tó wá jẹ́ Aṣojú wọn lọ́hùn tó dẹ̀ jẹ́ mínísítà fún ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè ní ọ̀hún, ìyẹn Prince
Faisal bin
Faisal bin Fahad, tó wá ṣe bàbá kẹ́ẹ̀pẹ́ sí ààrẹ Muhammadu Buhari ní ọ́fíìsì ẹ̀. Bàbá náà wá ń lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu pé ẹ ṣeun, ẹ kú àfọmọnìyàn ṣe, ẹ ṣeun tẹ́ ẹ̀ jẹ́ kí ebi ọmọ pa wá.
Ojú pa Wá Nàìjíríà.
Ọlọ́pẹ́lọpẹ́ inú jẹ́ àmọ́ rí ọwọ́ mú lọ sẹ́nu.
Ọwọ́ sẹ́nu.
Bí ò bá ṣe bẹ́ẹ̀ ni ẹ bá ti rókò ebi ní títì lórílẹ̀‐èdè Nàìjíríà. So Prince Faisal náà wá sọ wípé nǹkan tí ẹ fọkàn balẹ̀, lọ́ máa sùn.
Ẹ fọkàn balẹ̀. Ẹ lọ́ máa sùn.
Nǹkan tí orílẹ̀-èdè méjì sì ní láti ṣe ó pọ̀ yàtọ̀ sí ti ọ̀rọ̀ epo lọ.
Bíi
Bẹ́ẹ̀ nítorí pé bẹ́ẹ̀ ni wọ́n
Ẹ jẹ́ ká mọ̀ ṣiṣẹ́ mọ́ rárá, ká tẹ̀ mọ́ ṣiṣẹ́ gbogbo àwọn
Lórí èlò, lórí èlò.
Torí pé po ẹ wọ́n ti fàyè sílẹ̀ fún wa náà, káwa náà ká lè máa rọ́wọ́ lọ sẹ́nu ẹ kí gbogbo wa ká máa
Ẹ mi máa nǹkan tó tẹ̀síwájú.
Gbogbo wa, ọ̀rọ̀ epo yìí gbogbo ara
Mo fẹ́ fẹ́ lè àáfàá tó níyàn máa mú tó níyàn máa mú ṣọlá jẹ tíra ni.
Ọmọ tiẹ̀ náà Ọmọ tiẹ̀ náà jẹ tíra.
Ṣé epo rọ̀bì tá à ń sọ yìí, ṣé ó yóò wà?
Ṣó yọ àwọn fúnra wọn?
Ẹ jẹ́ kó pọ̀, ó yóò wà torí
Ilẹ̀ Saudi ẹ̀ tí ẹ ṣe epo rọ̀bì nìkan làwọn gbójúlé. Wọ́n ní gold.
Ibi tí wọ́n mọ̀rọ̀ lọ náà ni a ní gbogbo ìyẹn náà
Wọ́n ní
bí wọ́n wà ń bẹ̀ tó ń pa ájì wọn fẹ́ máa kówó fún ọlọ́dún oúnjẹ ọ̀rẹ́ Bẹ́ẹ̀ ètò ọ̀gbìn ó ti padà tí mẹ́nu mọ́ kí ìjọba tiẹ̀ darí ètò ọrọ̀ ajé wọ́n darí ètò ọrọ̀ ajé sí ètò ọ̀gbìn gẹ́gẹ́ bí ètò ọ̀gbìn ti wà tẹ́lẹ̀ kó tó di pé wọ́n rí epo.
ẹ̀. Ibi tí mò ń mẹ́nu lọ gan.
Ṣùgbọ́n àwọn àgbẹ̀ náà ń sa ipá wọn, ó kọ̀ kú kí ìjọba kó mú ètò ọ̀gbìn ní ọ̀kúnkúndùn bíi ti Wọ́n tí mú tó pápá mú tó ní ipò ànídà gbogbo ara lé epo rọ̀bì.
Ṣọ́ọ̀tì ìwò tó báyìí náà.
Ó ní àwọn rẹ̀ pé ní ètò ọ̀rọ̀ ìtàn iná mọ̀nàmọ́ná àti ètò ọ̀gbìn, tí àwọn ọ̀nà méjèèjì bá lè dúró dáadáa lórílẹ̀‐èdè Nàìjíríà, á rí pé táwọn nǹkan méjì bá tiẹ̀ dúró títí wàá ṣe é ṣe.
àti títì àti security.
Táwọn nǹkan méjì bá dúró títí ayé ṣe, àwọn nǹkan pé wọ́n fẹ́ ṣe fún ilé ìwòsàn yóò ṣe é ṣe táwọn nǹkan méjì bá ti lè dúró lórílẹ̀‐èdè Nàìjíríà. Wípé àwa ń gbójúlé ọ̀rọ̀ epo, àmọ́ tí ètò ọ̀rọ̀ ọ̀gbìn tó bá ti mẹ́ẹ̀, tètò iná mọ̀nàmọ́ná tó mẹ́ẹ̀, kò sí báwọn yòókù ṣe fẹ́ dúró
Mẹ́ẹ̀. Tí security tún wá kún insecurity ó tún wá kún.
Èmi tẹ̀ wá fẹ́ bí epo bá wá gbẹ níbi náà ti ń gbọ́n, ebi ó mọ̀ pa wá.
Àgbọ̀n Ọ̀rọ̀ epo lórílẹ̀ Nàìjíríà, ọ̀rọ̀ epo lórílẹ̀‐èdè Nàìjíríà ní sùúrù, ó dàbí ọ̀rọ̀ omi òkun àtomi ọ̀sà ni. Bó ṣe jẹ́ sí ìpínlẹ̀ Èkó.
Kò lè gbẹ. Ẹ tẹ̀ jẹ́ ká sọ pé tó bá gbẹ ńkọ́?
Kò lè gbẹ.
Ọlọ́run ní jẹ́ ó gbẹ.
Àyà yín
Kì í ṣe pé Ọlọ́run ní jẹ́ ó gbẹ, kò lè gbẹ ni.
Àyà yín já ni.
Ẹ̀yà èmi tèmi ọgbẹ́ la wà.
Ó jẹ́ bí ìṣítí fún ìjọba láti darí ètò ọrọ̀ ajé gba ipò míì, kákọ̀ má dára lé epo, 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 epo.
Ṣé rí ọ̀rọ̀ ọ̀gbìn, ọ̀rọ̀ ọ̀gbìn tá à ń sọ yìí?
Ṣé mọ̀ wípé epo gan jẹ́ ìdí tó ń fa ogun ní orílẹ̀-èdè yìí? Irú àwọn apá Delta, Niger Delta tó sọ wípé ọ̀dọ̀ wa la ti ní epo, ọ̀dọ̀ wa la ti ní epo.
Dandan ni.
Tó bá jẹ́ pé ìjọba ní nǹkan míì tí wọ́n ń ṣe tí ó ń mú owó wọlé yàtọ̀ sí àwọn owó tí wọ́n ń pa wọlé lábẹ́nú, àbí bí èrò ètò ọ̀gbìn tó bá jára máa sì kẹ̀ gbogbo nǹkan báyẹn kò ní jọjú.
Ohun tó ń sọ náà nìyẹn tó fi ní pé kí oníkálukú kó padà sí ẹlẹ́kùnjẹkùn, ohun tó lè gbé lárugẹ láti ibẹ̀ kó bẹ̀rẹ̀ sí gbé. A gbé àlejò kan wá sórí ètò ńgbà kan ní 774 local government la ní lórílẹ̀‐èdè yẹn, ìjọba ìbílẹ̀ la ní lórílẹ̀‐èdè Nàìjíríà. Tá a bá ní kí ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan kan lọ, kí àwọn tí wọ́n jẹ́ olóṣèlú ní ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan tí wọ́n sùn àsùnhọrun, tí wọ́n máa ń lọ sí bàbá kẹ́pẹ́ lọ sí gómìnà, sí ààrẹ, tá a bá jẹ́ kí wọ́n ró wọn lágbára, wọ́n pọ̀ ju gómìnà ìpínlẹ̀ lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n pọ̀ ju ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ipe èrò lágbára gbọ́dọ̀ bẹ̀rẹ̀ láti Ẹsẹ̀ kùkú, ìyẹn local government.
ẹsẹ̀ kùkú.
Tó bá pẹ́ bàtà lẹ́yìn lè máa ṣe, kẹ́ máa ṣe, kẹ́dẹ̀ máa lò ó, kì í ṣe pé kí n ṣe bàtà kẹ́ wá ní pé ẹ báwo lélẹ̀ kinní kan, kẹ́ wá ní tòkè òkun. Àwa náà ní ìtàló.
Àwa náà Àwa Nàìjíríà náà la jẹ́ kí Made in Nàìjíríà máa di made in Tokyo.
Náà ni. Bẹ́ẹ̀ ni.
Èmi á ṣe bàtà nísìnyí àti pé made in Nàìjíríà máa bà mí lẹ́rù, máa kọ made in Tokyo.
Tokyo sí.
Torí mo mọ̀ pé Turkish shoes làwọn èèyàn rà, US làwọn èèyàn
Wọ́n ní rà. Wọ́n ní rà.
Made in China.
wọ́n ní rà. So gbogbo nǹkan tó ń fa ọ̀rọ̀ epo náà nìyẹn ní Nàìjíríà.
Gbogbo tó fà á náà lélẹ̀ wípé ká padà, torí afẹ́fẹ́ gáàsì mo sọ lẹ́ẹ̀kan, afẹ́fẹ́ ìdáná mo sọ lẹ́ẹ̀kan, Nígbà tó di tó wẹ̀ ti lọ sókè, èmi làwọn ìyá alákàrà yóò ní pọpọ́ọ̀fù títì tí wọ́n ń ga pátán lo gáàsì tẹ́lẹ̀, wọ́n ti kán lu gbó báyìí.
6,000.
Gbogbo
Biogas tẹ wà, ẹ má mọ̀ nípa biogas.
Biogas kò wọ́ọ̀kì, mo ní sínú ilé kìíní tó ń lò bẹ́ẹ̀ ẹ wò, ẹ fi biogas lẹ̀, wọ́n ti kán lu gbó igi tẹ́lẹ̀ ń gbìn, ẹ kàn yẹn lẹ́nu pé gbingi lẹ́yìn ọ̀sẹ̀ tó pọ̀ ti fagi tu.
Èédú, àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí Coal
Wọ́n ti kán lu gbó èédú. Èédú tán ẹ̀ tán bá lè máa lo kó gbọ̀ngàn tó ń ṣe ìtàtàragi, ó yàtọ̀. Ṣùgbọ́n ṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà ṣọ́mójútó ẹ̀ka yẹn mọ́?
Ẹ̀ka yẹn.
Mo lọ sí Bẹ́ẹ̀ ni, mo lọ sí Arárọ̀mí Ògùn Ní ọ̀nà tó lọ sí Ọ̀rẹ́ Bínú Ọ̀rẹ́ Arárọ̀mí Òbù, mo lọ síbẹ̀.
Lábẹ́ ètò ọ̀gbìn náà ní gbogbo ìlú wà.
Ah! Àwọn rọ́bà yìí, wọ́n ti ń ya lulẹ̀, igi yẹn wọ́n ti ń wó lulẹ̀. Bóyá tá a gbìyànjú, bóyá àwọn documentary, bóyá kéèyàn máa jáde, kéèyàn tó máa mú wá. Ọmọléèwé mélòó ló ń lọ sí excursion bẹ́ẹ̀ kó tó dọ̀rọ̀ pé security, insecurity or no insecurity? Ọ̀pọ̀lọpọ̀ òbí, iléèwé ò bá tiẹ̀ kó ọmọ lọ síbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ òbí gan wọn ò ṣetán láti jáde. Gbogbo wọn táwọn ní káṣá máa wo tẹlifíṣàn nù lé mìsànmísàn gẹ́gẹ́ lágbára. Tá a bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ tó bá máa wá wá lálàkàtà fẹ́ bọ́ sí ìsìn, ó ṣeé ṣe kó jẹ́ pé a wá pẹ̀lú wọ́n ní kí n sọ kinní kan ká tó kásẹ̀ ńlẹ̀, ọ̀rọ̀ ti Sunday Igboho. Igboho èsì àwọn alátìlẹyìn Sunday, àwọn kí náà ń pè wọ́n náà?
Àwọn alátìlẹyìn.
Àwọn alátìlẹyìn náà.
Tó ń bá ṣiṣẹ́ pọ̀.
Amúgbálẹ́gbẹ̀ẹ́.
Amúgbálẹ́gbẹ̀ẹ́, amúgbálẹ́gbẹ̀ẹ́ mo fẹ́ sọ, torí àwọn alátìlẹyìn ọ̀pọ̀lọpọ̀ ló wà lábẹ́ ewé. Ìròmí náà dàbí ìròmí lábẹ́ omi ni. Ṣùgbọ́n àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ tí wọ́n kó nígbà tí wọ́n lọ kógun ja ilé Sunday Igboho, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní Igboho ace DSS will be damaging Nigeria image, reputation by flouting court rules, court orders, court command, court decree. Ẹ gbọ́.
Ẹ ní eléyìí kì í ṣègbà àkọ́kọ́ tẹ́ pé ilé ẹjọ́ sọ pé ó gbé yàrá gbégbé ìgbẹ́jọ́ kalẹ̀, tó pé àwọn tó wà ní bóyá àwọn tó wà àwọn ètò agbófinró àbí ìjọba àpapọ̀, wọn ní tẹ̀lé àṣẹ tí ilé ẹjọ́ bá pa. Wọn á ní pé ilé ẹjọ́ sọ tiẹ̀ nìyẹn. Tá a bá wò náà nígbà táwọn ẹgbẹ́ òṣèlú kan tó di pé bóyá wọ́n bára wọn ṣe fàákàjà, tí ilé ẹjọ́ ní pé eléyìí ni kò bọ́ sí báyà.
Gómìnà ilé ló wọlé,
àwọn kan ní pé àìrọ̀ ẹbẹ̀ láti máa rí G17, G5.
G5,
Ẹ rí i pé wọ́n fẹ́ máa wò pé ẹ̀ka ètò ìdájọ́ wọn lórílẹ̀‐èdè, àwọn tó wà nípò executive, ipò àpàṣẹ, wọ́n fẹ́ máa ń fọwọ́ rọ sẹ́yìn gbà mí.
Àwọn executive sọ pé àwọn superior ju gbogbo ẹ̀ka yòókù lọ.
Lọ. Ó wá jẹ́ pé bíbí làwọn yìí náà ti wá sọ pé kí lòfin sọ, òfin orílẹ̀ tó gbé àwọn ẹ̀ka mẹ́tẹ̀ẹ̀ta yìí Kí ló sọ?
Kí ló sọ?
Kí lójúṣe òǹkàlùkù? Kí lágbára tí òfin fún oníkàlùkù? Ibẹ̀ ni wọ́n wá ti wá sọ pé nǹkan báyìí tó yẹ ká lè máa bá a lọ báyìí, tá bá ó jẹ́ nǹkan táwọn orílẹ̀-èdè àgbáyé yòókù wọ́n máa fún orílẹ̀-èdè Nàìjíríà ṣe yẹ tó kò lè ṣẹlẹ̀ lórílẹ̀-èdè àgbáyé. Tí ilé ẹjọ́ bá sọ pé nǹkan báyìí ni, torí wọ́n á ti ṣe ìwádìí. Wọ́n sọ pé kí ilé ẹjọ́ náà tó lè sọ pé ibi táwọn gbé ìgbẹ́jọ́ lé lónìí, wọ́n á ti ṣe ìwádìí. Kéèpẹ́ kan máa rí pé adájọ́ kan gbé ìgbẹ́jọ́ kalẹ̀, ó ti láwọn kan tó ń ṣiṣẹ́ fádájọ́ gan lábẹ́nú.
Yàtọ̀ sí yẹn gan, gbogbo àwọn agbẹjọ́rò apá ọ̀tún, apá òsì gan, oníkálukú ti ṣe ìwádìí tiwọn, wọ́n ti kó ẹ̀rí máa jẹ́ mi ìṣó sílẹ̀ lọ́pọ̀lọpọ̀ kó tó di wípé adájọ́ àgbà gan máa wá dájọ́. Tá bá wò láti ọjọ́ 4 oṣù kẹjọ, òun ni adájọ́ ti dájọ́ wípé àwọn 12 yìí kí wọ́n fi wọ́n sílẹ̀.
Àwọn yọ wọ́n bí wàtá yọ ṣáná, yọ ọmọ ṣáná nínú
30 ọjọ́ oṣù yẹn, láti on the 4, on the 30th ni wọ́n ṣẹ̀ wá dá àwọn Mẹ́jọ.
mẹ́wàá sílẹ̀. Mẹ́jọ.
Àwọn mẹ́jọ.
Ó dà pọ́n ti di 10 ń sìn.
Wọ́n ti di 10. Àwọn mẹ́jọ ni wọ́n kọ́ dá sílẹ̀, ṣùgbọ́n nígbà tó máa fi di ọjọ́ Ẹtì, ọjọ́ Ajé lọ́jọ́ yẹn, ìgbà tó máa fi di ọjọ́ Ẹtì tó tẹ̀lé, wọ́n dá àwọn méjì tó àwọn méjì sílẹ̀. Ó wá kọ́ àwọn méjì. Ẹ wá sọ wọ́n di ènìyàn àkàrà tẹ́ ń fi sí ẹyọ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ọmọ ènìyàn ní àkọ́ tó wá ń dun agbẹjọ́rò eléyìí nísìn, Barrister Ọlájẹ́ngbèsì.
Pẹ̀lú mi.
Pẹ̀lú mi Ọlájẹ́ngbèsì, ó ní àwọn méjì tó wà ní tó sì wà lákọlò àwọn DSS yìí nísìn, èèyàn kan wà nù wọn tó jóbìnrin tó jẹ́ wípé òun nìkan ló ń dá tọ́ bùkátà, ló ń dá tọ́ àwọn ọmọ ẹ̀, single mother ni. Ó dẹ̀ ní Amdat Babatunde, ó dẹ̀ tún ní àwọn òbí tó ti darúgbó, òun náà ló ń tọ́jú wọn. Ó ní nísìnyí bí ó ṣe wà nínú akóló àwọn DSS tí ilé ẹjọ́ pàṣẹ pé ẹ fi àwọn pípù yìí lẹ̀, tí wọ́n kọ̀ tán fi sílẹ̀ nísìnyí, ó ti ń jẹ́ kí ó ti ń ní ìpalára ní ara àwọn òbí àti ara àwọn ọmọ. Àti ìwà dúpẹ́ wípé àwọn lẹ́kàn lẹ́kàn nínú ẹ̀ka òfin, irú àwọn bàbá Fẹ́mi Fálànà, Ẹ̀bùn Olú Adégbòrúwá, gbogbo wọn ti bẹ̀rẹ̀ sí ní jáde wípé rule of law is rule of law, nobody is supreme. Tó bá ti di rule of law, rule of law ló borí everything. Tí ilé ẹjọ́ bá ti sọ wípé ẹ tú àwọn pípù yìí sílẹ̀ fọ́ ẹ̀, ànìkan tó tún fọ́nì ni wípé gbogbo àlàkalẹ̀ tí ilé ẹjọ́ fún wọn láti
Náà ti wọ́n ti mú ṣẹ.
Everything wọ́n ti ṣe, gbogbo àwọn onídùúró, sureties tó ní kán kó sílẹ̀, wọ́n ti kó everything sílẹ̀. Kí ló ń dá DSS dúró láti má fi àwọn méjì sílẹ̀? Ṣùgbọ́n ó ti jẹ́ ẹ̀ṣọ́ fún wa lórílẹ̀‐èdè yìí ká máa tàpá sí òfin.
ṣe rí DSS pé DSS, SSS àbí SSS
Tó bá láti ní S nínú báyìí, wàhálà ni.
Ọ̀rọ̀ tí wọ́n ó dàbí pé wọ́n lágbára ju ilé ẹjọ́ àti aṣòfin Àtàṣojú ṣòfin, wọ́n lágbára jù wọ́n lọ. Mo fẹ́ lè sọ pé èmi ni ICPC ni o, EFCC ni o, èwo tó náà tún pè wọ́n ná, wọ́n pọ̀ bí oríṣi mẹ́ta báyìí. Tí wọ́n bá ti mú yàn, tí ọ̀rọ̀ àwọn SSSSS ò bá ti wọnú ẹ̀, ó yẹ kẹ́nìyẹn mọ̀ pé láàrin ìṣẹ́jú mélòó òun máa fòun lẹ̀.
Wọ́n á fòun
Ṣùgbọ́n tó bá ti wọ ọbẹ̀, ó dàbí àwọn tó wà ń bẹ̀ yẹn gan, mo fẹ́ lè sọ pé wọ́n lágbára ju ààrẹ lọ. Bá ààrẹ bá ní wọ́n máa tún tí wọ́n pa ni.
Bá rẹ̀ pàṣẹ, àwọn máa tún tí wọ́n pa ní ọ́fíìsì wọn.
Bóyá rà pé àwọn tó ń yàn síbẹ̀, wọ́n fún wọn láwọn agbára kan yàtọ̀ sí agbára tó fi fún wọn. Ó dàbọ̀n tó lágbára míì tán ń lò. Àwa lè sọ bóyá máa ń wà nú ẹ̀mí.
Agbára àtọwọ́dà tí wọ́n.
Náà bóyá máa ń wà nú ẹ̀mí. Ṣe pé lórílẹ̀‐èdè Nàìjíríà ń sìn, gbogbo nǹkan náà ń fẹ̀mí tọ̀. Tẹ́mi ò bá ti yọ̀ǹda àwọn tán fi sí àtìmọ́lé látọ̀dọ̀ tiwọn, kò ṣeé ṣe kí ilé ẹjọ́ ní ẹ dá wọn sílẹ̀ kẹ́ máa lọ lálàáfíà. Àwọn máa ń dá òfin tí wọ́n pa lọ́nà míì ni. Àwa mọ̀ bóyá lọ́gọ̀ ẹ̀ta dẹ̀ ń sọ yìí sìn, táwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan tán ti tún dìde, bóyá wọ́n á yọ̀ǹda arábìnrin.
Tán ti dìde síbẹ̀.
Àdè tí wọ́n lè sọ ọba àwa má rí ìjọba Elédùmarè o, bóyá náà tí arábìnrin fẹ́ fi di aníyìká gbogbo àgbáyé òun lélẹ̀ ní ìtàn ti sọ yìí.
Òun ni kí àwọn ọmọ àtòbí kan máa lálàṣírí.
Ìyẹn ní sùúrù ẹ̀ tí bá ní Aníyìkálé, aníyìkáyé, èlé ló fi ìyìnbó ń jalamba kiri ní tẹ́lẹ̀.
Ọlọ́run ó ṣọba.
Nísìnyí aníyìkáyé tó fẹ́ jẹ́ kẹ́tọ́mọ tó ń ṣẹlẹ̀, àwọn ẹlẹ́yinjú àánú, àwọn NGO ní o, international body ní o, wọ́n ti dìde.
Wọ́n ti dìde sáwọn ọ̀rọ̀
Ọmọ ẹ̀wẹ́ wá wọlé ìwé báyìí, scholarship ń lọ òun gan. Kẹ́tọ́mọ tó ṣẹlẹ̀ lórí ètò Ká Sálàyé, àgbé wọn wá, ó wá gbé wọn sójú afẹ́fẹ́ báyìí, wọ́n bá pè wọ́n látòkè òkun. Màmá èyí náà, bí arábìnrin wa Yusuf ṣe bẹ̀rẹ̀ náà ni.
Sọ̀káṣà lọ́rọ̀ kan ní sinmi tẹ́sán sọ ni pé DSS ṣe wọ́n lóore Irú oore báyìí.
Ó ti wọ́n ṣe wọ́n lóore ni. Wọ́n lọ́nà wọn jẹ́ kí ọ̀tá wa kó ṣe àṣìṣe tá a máa fi bọ́ sínú ìyanu. Ẹ jẹ́ ká délé agbára, tá a bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ má bá a bọ̀. Bẹ́ẹ̀ ni o, ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé ní abala tá a wà yìí. Kọ́tà fẹ́ pẹ́ kẹ́lú tá a fẹ́ jíròrò lé lórí ẹ, aníka tó ń yá bàrà díẹ̀ lọ sọ́rọ̀ tí àwọn olóṣèlú, ọ̀rọ̀ ìdìbò àti ẹ̀yà aráàlú. Ẹ̀ tẹ́ bá ní gbàgbé, tó wá kú mi rò pé pọ́dún 2 báyìí, wọ́n 24 months tá a máa bọ́ sí ètò ìdìbò gbogbogbò. Àwọn ẹlẹ́gbẹ́lẹ́gbẹ́ àtàdarí ẹgbẹ́ ni o, chairman ni o, àgbogbo wọn ti lọ ilé ẹjọ́ lọ́tún lósì báyìí. Ẹ á ní pé lórí ọ̀rọ̀ mo fẹ́ sìnlú, ṣáǹsìlú ni àbílù ló ń sìn wọ́n. Ẹ àlejò mi wà nílé àgọ́dọ̀ ní pẹ̀lẹ́kùtù pẹ̀lú mi. Ààrẹ ọdún ni wọ́n ń ṣàìmọ̀ fọlọ́kọ. Ẹ yẹ mi kí ara lé kí n tó sọ tá a fẹ́ sọ.
Mo kí owó ojú tó wò wá nínú ilé, lágbára Ọlọ́run bá jíǹde ara yóò mọ̀ jẹ́ òun àníṣìṣe lágbára àtàṣe Elédùmarè. Ọ̀túnba Adédìrẹ́ Adéyẹ lórúkọ tèmi.
Ẹni wọ́n ṣe ń rẹ́rìn wẹ́rẹ́wẹ́rẹ́, bẹ́ẹ̀ dé sì wà lára.
Ó sì wà lára, ó wà lára, seriously.
Àwa náà wá ń kí lórí ètò Ká Sálàyé pé happy birthday to you.
Ẹ ṣé gan ni o, ẹ ṣé o.
Ìgbà ọdún ọdún kan ni.
Àmín àṣẹ Èdùmàrè.
Ẹ̀yin ará ilé, kìí ṣe ní birthday wọn, kó má di pé ẹ má máa bẹ̀rẹ̀ sí pè wá pé kéèkì tí yín náà dà kankan àti ṣe lọ́jọ́ ìsinmi tó kọjá, ìyẹn 5th of September 2021. Ẹ àjíǹde ara lẹ́ẹ̀kan sí àwọn àjẹ́ ó tẹ̀ jẹ́ pé Ọ̀kúnkúndùn yẹn ò dọ́dọ̀ wa púpọ̀, òjò rọyàtì.
Àmín Èdùmàrè, àmín o, àtẹ̀yìn náà. Ó ga, ó ga.
Abéjídé ni wọ́n.
Adúpẹ́ fọ́lọ́run, adúpẹ́ fọ́lọ́run.
Yé wa. Bákan náà, mò ń kí ẹni mi, Sister Ronke Ìbírónkẹ́ Kọláwọlé, wọ́n wò wá ní London. Happy birthday to you. Ẹ bó ti jẹ́ pé ọjọ́ Thursday, 9th of September.
Àwọn ọmọ September máa ń wà pleasant gan.
Ah, èmi gan September.
Wá ṣeré, ó yàrá.
Ó ti yé Our pleasant gan, bẹ́ẹ̀ ni. Happy birthday to all of us. But ẹ̀yin títí yín ti ṣẹlẹ̀ báyìí, ètò ti ṣẹlẹ̀ lọ́jọ́ ajé, ẹ̀yin lọ́jọ́ ìsinmi àtàwọn títọ̀ látọ̀ múra báyìí, àkì í pé ayọ̀ ọjọ́ ìbí ó máa kárí.
Àmúra. Àmín.
Àti baby wa ní house, a máa já yín sí tó bá dìgbà yẹn, ẹ má worry. Ẹni ká gbé wọlé báyìí. Màkàrú, ṣíṣe màkàrúrù nínú ìdìbò àti ìwà àwọn olóṣèlú wa, mo tá a fẹ́ jíròrò lé lórí òlélẹ̀. Jẹ́ ká kọ́ wọlé báyìí, bó ni ọ̀rọ̀ ti kọ́kọ́ ṣẹ̀ wá?
Ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́, eégún ní gbowó òde ibì kan kámọ́dà kọlù látàtìkọ́ṣe ńlọrọ̀ ti gbà ọ̀rọ̀ nìkan náà kọ́ ọ, látàtìkọ́ṣe
ní ọ̀rọ̀ màkàrúrù ti wà nínú ìdìbò.
Bẹ́ẹ̀ ni, ó ń bẹ nísìnyí, ó fẹ́ mọ́ lè kúrò Bẹ́ẹ̀ ni ó mọ̀ wà títí lọ.
Ẹ má jẹ́ ó wà títí lọ.
Ṣùgbọ́n Mo máa ń sọ kínní kan pé percentage yóò máa dínkù ni. Kódà láwọn ibi tí a pè ní sane society àbí other climes, àwọn náà ń rí irú rẹ̀ tó jẹ́ pé ó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wọn. Ẹ má gbàgbé ìdìbò Donald Trump pẹ̀lú kínígbà yẹn, Hillary Clinton.
Clinton.
Wọ́n ní orílẹ̀-èdè Russia ó ran Donald Trump lọ́wọ́ láti ṣe àwọn màkàrúrù kan tó fi ń yé wa pé ó máa ń wà ní gbogbo bí káàkiri. Ṣùgbọ́n percentage ẹ̀ ni èyí tó bá kún jura wọn lọ náà máa ń wò, ṣé dáadáa ló kún ju àìdáa lọ ni, àti pé àwọn tó jẹ́ ẹni táwa ń ṣe tó jẹ́ mọ̀kàrúrù jù ń bì àti ìpìlẹ̀ ni. Ẹ jẹ́ á wò láti ìgbà tá a ti gbòmìnira, gbogbo ń tá a fi ń gba ìṣe ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀nà mọ̀kàrúrù ni. Èyí tí ìṣètò ìdìbò gan, ọ̀nà mọ̀kàrúrù ni. Gbogbo ètò ìjọba àwa ara wa tá a ṣe pátápátá, First Republic ní, Second Republic ní, Third Republic ní, gbogbo ẹ̀ pátá Bẹ́ẹ̀ ni, àti tàwa báyìí, gbogbo ẹ̀ ni wọ́n ń dìtẹ̀ gba ìjọba lẹ́yìn rẹ̀.
Àti tẹ̀wá báyìí.
Gbogbo àwọn mọ̀kàrúrù kan náà nu. Àgúnyìnrò sì gbà lọ́wọ́ àwọn tó gba independent ń gbà wọn, Yakubu Gowon, gbogbo wọn ń gbà bàbá Ṣàgàrí tún débẹ̀, Muhammadu Buhari, àwọn náà tó gbà á. Bó ti jẹ́ pé àwọn náà ń jàǹfààní ìjọba àwa ara wa di òní báyìí. Ó ti wà láti ìpìlẹ̀ wípé èmi ju ìwò òjù mi ni, pàápàá jùlọ tó bá wà nínú ẹgbẹ́ òṣèlú, gbogbo wọn náà ń ṣe. Nígbà tí ẹgbẹ́ òṣèlú People's Democratic Party tán wà níbẹ̀, àwọn náà lu agbára ẹni tó wà lórí ipò, àwọn náà fi ṣe oríṣiríṣi màkàrúrò. Nígbà táwọn eléyìí débẹ̀, wọ́n tiẹ̀ wá gbé lọ sí next level, wọ́n ti pè ní next level.
Next level náà.
Wọ́n gbé sí Next level ni ó wá yàtọ̀ jọjọ, pàápàá jùlọ láwọn ìjọba ìbílẹ̀ wa. Ṣùgbọ́n nǹkan kan tó ṣe kókó, tó ṣe pàtàkì ni pé inú mi dùn wípé láàrin ọdún 1960 yẹn sísìn tí mo sọ, a ní ètò ìdìbò tí gbogbo àgbáńlá ayé gbàgbọ́ ó pé jẹ́ the freest and the fairest election. Ìyẹn dẹ̀ ní June 12, 1993. Kì í dẹ̀ ṣe pé bóyá ó free ó sì fair tó bá náà, ṣùgbọ́n láti ní tó dáa jù. Ìdí rèé o wípé àti àríwá àti gúúsù àti gábàsì àti yànmọ́, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, àti ọmọdé àtàgbà, Haúsá, Yorùbá, Ìgbò, apanupọ̀ wa ní Moshood Kashimawo Ọláwálé Abíọ́lá la fẹ́. Gbogbo wa sì tẹ̀lé òun ní òjé ó sì pé ó dá o, ẹ lọ́dọ̀ ẹ lé ń bẹ̀ wọn, ẹ pa ń bẹ̀ wọn. Ṣùgbọ́n nígbẹ̀yìn gbẹ̀yìn ńkọ́, ṣó wá free délẹ̀? Ṣó fair délẹ̀? Tó bá fẹ́ fair délẹ̀ ni, mantle of leadership yẹn ó yẹ kán gbé fún MKO Abíọ́lá. Ṣùgbọ́n bàbá wa IBB ó ṣe kíni, wọn láwọn àná lùbọ̀ Ara màkàrúrù náà nù tí mo fi ń tọ eléyìí ni pé ó ti wà láti ilẹ̀ wá tó yẹ pé wọ́n ń ṣe àwọn màkàrúrù yìí lọ́lọ́kan òjọ̀kan.
Wọ́n ṣe màkàrúrù.
Amalgamation wa gangan tí Lord Lugard ṣe ní 1914, màkàrúrù ni.
Àwọn kan tiẹ̀ bẹ̀rẹ̀, wọn nípa òun ló sáyìn torí bàbá Awólọ́wọ̀ wọn àti
Ìgbéyàwó tipátipá ni, ìgbéyàwó tipátipá.
Ó dáa náà yẹn ní títì yẹn, ṣùgbọ́n pàtó wọn sọ ń sìn wọn láwọn olóṣèlú òun náà ń ṣe. Ṣé àwọn olóṣèlú tá à ń sọ yìí, ológun nìkan ni? Torí àsọpọ̀ àwọn ológun olóṣèlú ni wọ́n, ṣùgbọ́n gbogbo ẹ̀ báyìí wọ́n ń ṣílé olóṣèlú lórí ni. Mo náà làkàlẹ̀ yín sìn, ẹ sọ pé wọ́n dìtẹ̀ gbàjọba, màkàrúrù náà ni. Àwọn olóṣèlú tó tiwantiwa náà, wọ́n náà dìtẹ̀ gbàjọba.
Ìgbà tí tolórí tẹlẹ́mù, ọmọdé tàgbà ni mo àdìdìbò fún Adéjọkẹ́ Bákàrè kó jẹ́ ààrẹ wa, tẹ́nìkan ló ń wá lẹ́kú ń bẹ̀, ṣé ìṣe mọ̀kàrúrò nù ni? Nǹkan burúkú tó burú jáì jù ń ló ṣe. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ lakọrin ó yá àrímọ́, nísìnyí ó ti bẹ̀rẹ̀. Orílẹ̀-èdè Guinea, ẹ má gbàgbé pé Alpha Conde, wọ́n ti lé kúrò lórí àlééfà báyìí lórílẹ̀-èdè Guinea. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan ló ti ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ látò àwọn orílẹ̀-èdè kan náà, coup d'état lóríṣiríṣi tó ń sọ fún yín pé kì í ṣe pé ó ti lọ tán àwọn táwọn wí sí ń ṣe. Ṣùgbọ́n orílẹ̀-èdè Nàìjíríà, our case is different. Bí ọ̀rọ̀ bàbá Adébóyè, ọ̀rọ̀ wa yàtọ̀.
Yàtọ̀. Kó wà pẹ̀kúlẹ̀ wa nìkan.
Ó Bẹ́ẹ̀ ni, torí pé ẹ wo, ẹ lọ wò ó, àwọn a kàn ń fi ìdọ̀tí fọ̀dọ̀tí ni láti gbà yí wá. Ẹ lọ wo àwọn tó ti ṣe olórí wa, àwọn tí ó wọ̀ láyé láyé ológun, àwọn náà bọ́ kakílẹ̀, wọ́n tún wọ agbádá. Bàbá wo olóyè Olúṣẹ́gun Matthew Ọbásanjọ́, ológun ni wọ́n, wọ́n tún ṣe alágbádá. Bàbá wa tí ń bẹ lórí àlééfà lọ́wọ́lọ́wọ́ báyìí, ológun ni wọ́n, wọ́n tún jẹ́ alágbádá. Ẹ má gbàgbé, mo sọ lẹ́ẹ̀kan, ààrẹ Muhammadu Buhari, wọ́n dìtẹ̀ gbàjọba fún wọn ni nígbà náà lọ́wọ́ Alhaji Shehu Shagari. Àwọn náà, ìjọba àwa ara wa tí wọ́n rò pé ò dáńgbà náà, àwọn náà ìjọba àwa ara wa yẹn ni wọ́n ń ṣe lọ́wọ́ nísìsiyìí tí wọ́n benefit. Ẹ lọ wo ìjọba alágbádá mélòó, ẹ wá lọ wò ẹnìkan ṣoṣo tí mo tó tún gbàgbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ ẹnu àti ìhùwàsí rẹ̀ tó fi ń gba ìdòní, òun náà ni ẹni tó jẹ́ alágbádá tòótọ́ tó ṣe láàrin wọn àbáwọn méjèèjì. Ẹ jẹ́ n sọ ìyẹn Umaru Musa Yar'Adua àti Goodluck Ebele Jonathan. Tí Umaru Musa Yar'Adua bá wà ń bẹ̀ ni mo gbàgbọ́, ẹni tó dórí àléfà tó ní ìdìbò tó gbé òun wọlé wípé kò free, kò fair, ìyẹn Umaru Musa Yar'Adua, ó ní ìdìbò òun kò lọ déédé, ó lóun sì ṣàdéhùn pé ìdìbò tó bá lọ déédé òun lòun ó sì fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n ikú bọlá jẹ́. Lẹ́yìn rẹ̀, ó gbé fún Goodluck Jonathan bọ́ síbẹ̀. Ó sọ̀rọ̀ kan gbà náà, ó ní ètò ìdìbò àti ipò ààrẹ òun Ó ní ẹ̀jẹ̀ nìkan kan ò gbọ́dọ̀ lọ sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Arílẹ̀ adúláwọ̀ ilẹ̀ Áfíríkà yìí tí wọ́n dìbò tán tán léèyàn ló wọlé, táàrẹ orí tó wà lórí àléfà lóhùn ò kúrò.
Òun ò kúrò.
Bẹ́ẹ̀ ni ń máa dìbò fún MKO Abiola tó wọlé, IBB lóhùn ò kúrò ńbẹ̀, ó láwọn àná lu ẹ̀. Ẹjọ́ kí ni tuntun bẹ̀? Àwọn alágbádá ló understand ni wọ́n sì tún ṣe pé dáa o, ẹ jẹ́ kétò ìdìbò tó dáa tó lálàáfíà, ẹ jẹ́ kó ṣẹlẹ̀. Ń ní àwọn tá a rí yìí. Ẹ wo 2015, Goodluck Ebele Jonathan, lẹ́yìn ìdìbò tó bá ṣe ẹlòmíì ni. Ẹ má gbàgbé pé tó wọ̀dù lásìkò tó ìdìbò ń bọ̀, àwọn èèyàn ń pariwo pé kó yọ Àtàírù Jẹ̀gá. Ó pé alákọ̀ọ́kọ́ ọmọ àríwá ni, ẹlẹ́ẹ̀kejì ó dàbí pé ó ti ń bá àwọn ará bí ṣe, ṣùgbọ́n ní òun gbàgbọ́ wípé ó lè ṣe ètò ìdìbò tó lálàáfíà tó dáa. Kó ṣe é, bó bá ṣe é, tó bá jẹ́ òun lòún wọlé, òun gbà. Bí ó bá sì ṣe òun lòún wọlé, òun gbà. Òun tá à ń pè ní pé èèyàn gbà fọlọ́run. Goodluck Ebele Jonathan, ó ń jàǹfààní rẹ̀ lọ́jọ́ òní, torí pé kò sí bó ti lè wù kí ogun ó jẹ lọ tó, ọgbọ̀n bọ̀ wá jẹ bọ̀. Àwọn ológun wa, ẹ̀jẹ̀ ogun sì wà nù wọn. Wọn ní gbogbo àwọn mọ̀kàrúrú oríṣiríṣi tẹ́ bá rí tán bá wà lórí àléfà, àti àwọn ìfipámúni àti ìfipípé tí wọ́n máa ń ṣe tán bá wà lórí àléfà, torí decree làwọn máa ń lò, constitution làwọn alágbádá ń lò.
Ẹ jẹ́ ká wá wò báyìí. Ẹ ibi tí mo fẹ́ mọ̀rọ̀ lọ́nà lẹ ti wá dárúkọ ẹ̀, constitution ni wọ́n lò. Tá a bá fẹ́ wò náà, àwọn gómìnà wa náà, olóṣèlú ni wọ́n. Mélòó ni wọ́n ló wà nínú ló bọ́ kakílẹ̀ tí ó gbé agbádá wọ̀?
Wọ́n pọ̀ o.
Tí bá ní mélòó,
Àwọn senator, àwọn gílòkà bí ìṣe ṣe gbogbo wọn. Bẹ́ẹ̀ ni.
Àwọn gómìnà wa, olóṣèlú ní tó yẹ pé olóṣèlú tòótọ́ ni wọ́n. Tá a bá wo ọ̀nà tí wọ́n ṣe ń ṣe ètò ìdìbò, pàápàá jùlọ ètò ìdìbò ìjọba ìbílẹ̀, kí lẹ lè rí sọ nípa ìgbésẹ̀ tí wọ́n gbé bá ṣe ń ṣe ètò ìjọba ìbílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà?
Ṣe rí lórílẹ̀‐èdè yà fẹ́ràn ara wa, ìpàǹpara rẹ̀ ó sì lóun pajá ni, torí pé níbi tí nǹkan ń lọ, kò sí bí ó ṣe lè wù kó bàjẹ́ tó, káwọn pera wọn lólówó, wọn lè sálọ òkè òkun, àwọn náà máa ń jẹ́ nú ìyà tí ó mọ̀ ń wà lẹ̀ àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀. Nípìnlẹ̀, nígbà tá a bọ́ sí Fourth Republic bá a ṣe election ní ọdún 1999, ẹ má gbàgbé wípé àjọ elétò ìdìbò, ìyẹn Independent National Electoral Commission, àwọn ni wọ́n máa ń ṣe ètò ìdìbò dé ìjọba àbílẹ̀. Àsìkò tá a bá ń ṣe ètò ìdìbò ìjọba àpapọ̀ lọ́wọ́, òun náà la máa ṣe ti àwọn aṣòfin, ńlá ṣe tàwọn gómìnà, ńlá ṣe ti ìjọba ìbílẹ̀. Ṣùgbọ́n gbòòyá wọ́n ní kí ìpínlẹ̀ kọ̀ọ̀kan kó lọ mọ́ ṣe kíni, kó lọ mọ́ ṣe ètò ìdìbò ìjọba ìbílẹ̀. Alákọ̀ọ́kọ́ aburú tí wọ́n kọ́ ṣe ni pé lẹ́yìn ọdún 4 míì tẹ́lómi ti wọlé, a ní gómìnà tó lo ọdún 8, tó yẹ pé láàrin ọdún 8 ńgbà tí ó ṣẹ̀fẹ́ kú lórí àlééfà ń ló ṣẹ̀ ṣètò ìdìbò fún bí ọdún 7 tó fi wà lórí àlééfà, kò tiẹ̀ sí tó jọmọ́ ètò ìdìbò fún bí ọdún 7. Gómìnà Ràúfù Arẹ́gbẹ́ṣọlá nípínlẹ̀ Ọ̀ṣun gbà náà lọ́hùn-ún, tó jẹ́ pé wọ́n ṣe ètò ìdìbò rárá. Aláwọn ìpínlẹ̀ náà tó jẹ́ pé ọdún 4 tó ti wà lórí àlééfà, wọ́n ṣètò ìdìbò yẹn mọ́. Ìjọba ìbílẹ̀ ló súnmọ́ ẹsẹ̀ kùkú. Ẹ mọ́ wàá gbàgbé inú ọ̀pọ̀lọpọ̀ náà àwọn tí anábọ́ka kílẹ̀ yìí, wọ́n ṣe gómìnà o, wọ́n ṣe sẹ́nẹ́tọ̀ o. Ààrẹ lẹ́gbọ̀n aṣòfin wa tẹ́lẹ̀ rí, David Bonaventure Mark, general ni o. Gómìnà Ọlágúnsóyè Òyìnlọ́lá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ó kọ́ ṣe gómìnà ológun ìpínlẹ̀ Èkó kó tó lọ ṣe ìpínlẹ̀ Ọ̀ṣun. Mélòó la fẹ́ kanu ẹ̀yìn Adípèlé tinú ọ̀run tòdì ẹ̀jọ́, wọ́n pọ̀ nù wọn tó jẹ́ pé ológun ni wọ́n, ìwà yẹn náà ni wọ́n sì fi ń ṣe ìjọba alágbádá. Ṣùgbọ́n tẹ́ bá wo àwọn ewu àti àwọn ipa àti àpá eléyìí tí gbígbé àṣẹ ìdìbò fún àwọn gómìnà àtàwọn ìjọba ìpínlẹ̀ yìí ni pé gómìnà ni ó yẹn tí ó jẹ́ adarí fún bóyá LASIEC ni, bóyá OSIEC ni, Ọ̀ṣun State Independent Electoral Commission àbí Lagos State Independent Electoral Commission. Gómìnà ni ó yàn yàn kan síbẹ̀ kó dáa o, ìwọ ni kó lọ mọ́ ṣe olórí fún ẹ jọ̀ọ́. Bó o ní ó ṣe kọ̀rọ̀ sí tí gómìnà ń fẹ́ lẹ́nu, kò sí. Kódà kí gómìnà wọn mọ́ sọ̀rọ̀ àṣà pé ẹ̀rù ó mọ̀ bá pé ẹni ló yàn mí síbẹ̀ o.
Èmi fẹ́ wò pé àjọ elétò ìdìbò àpapọ̀, ààrẹ náà ló yàn. Bó tẹ̀ jẹ́ pé wọ́n máa ń forúkọ ìṣọwọ́ sí
Ẹ má gbàgbé pé ilé ìgbìmọ̀ aṣòfin wọ́n ń ṣe bẹ́ẹ̀ náà láwọn bíi náà.
Kí wọ́n ló dé tí
Ṣùgbọ́n ẹ mọ̀ pé oríṣiríṣi àwọn àǹfààní pọ̀ níbi ibẹ̀. Alákọ̀ọ́kọ́ ni ìpínlẹ̀ kọ̀ọ̀kan máa ní electoral INEC commissioner láti ìpínlẹ̀ kọ̀ọ̀kan, federal commissioner. State kọ̀ọ̀kan máa ní aṣojú tó jẹ́ pé wọ́n ó tún yàn wọ́n lọ. Ó ní àwọn ìpínlẹ̀ tó ní ẹgbẹ́ òṣèlú PDP wà ń bẹ̀, èyí tó ní ẹgbẹ́ òṣèlú APGA ó wà ń bẹ̀, èyí tó so bí alága gan bá ní pé àwọn fẹ́ gba bíi lọ, àwọn èèyàn náà wá o, torí ẹgbẹ́ òṣèlú tiwọn Wọ́n fi gbé ta tí wọ́n ta ní ìṣojú ní àwọn tọ̀dọ̀ wa ní ìpínlẹ̀ bíi wọn ló fi jẹ́ pé ẹ gbọ́ pé wọ́n ṣe ètò ìdìbò, wọ́n ní ẹgbẹ́ tó wà lórí àlééfà òun ló kó gbogbo ìjókòó.
wọ́n fi gbé ta. Tìpínlẹ̀.
Kódà àwọn bá máa kó kán máa kàwọn èèyàn kó kí wọ́n máa data sí ọlá wọn láwọn náà wọlé ni, torí pé àwọn náà wà ní ibẹ̀. Bàbá sì fún kinní kan lọ́kọ́, Ọ̀dọ̀ ara rẹ̀ náà ni ó rò kó sí.
Àwọn kan ń sọ nípa nǹkan tẹ́ sọ yìí pé gbogbo ìjókòó alága ẹgbẹ́ tó wà lórí àlééfà bíi gómìnà, òun náà ló kó gbogbo ẹ̀. Àwọn sọ pé kì í ṣe ẹjọ́ ìbò, pé ẹ̀yìn a máa wádìí ẹ̀ sọ́dọ̀ àwọn aráàlú tọkọ̀ láti jáde láti dìbò.
Ṣe rí, ọ̀nà méjì ni wọ́n fi dá àwọn ọ̀rọ̀ yìí.
Àwọn ẹgbẹ́ mi náà tó wà, wọ́n náà ò ṣe, wọ́n láwọn ò
Ọ̀nà méjì, torí pé wọ́n ti rí ohun tó kọ sára àgàn náà ni wọ́n ti rí handwriting on the wall pé ẹ kópa, ẹ kópa, bí ìgbà téèyàn bá kàn ń da ara ẹ̀ láàmú ni, téèyàn ń waste time, torí pé ẹni tán yàn sórí ipò tó ń ṣe adarí kìnní yìí, èèyàn wọn ni. Ẹ má gbàgbé, ẹ wò láìpẹ́ yìí, ara àwọn àǹfààní tó wà níbi tí INEC nù, ńgbà tí ààrẹ Muhammadu Buhari tán láwọn fẹ́ yan Loretta Onochie gẹ́gẹ́ bí federal commissioner, àwọn èèyàn láíláí, ọmọ ẹgbẹ́ òṣèlú yín ni, ẹ gbọ́dọ̀ dẹ́rú ẹ̀ wò. Àwọn èèyàn ẹlẹ́ẹ̀kìnní, ó lọ lẹ́gbìmọ̀ aṣòfin, wọn ni ó padà lé. Ẹlẹ́ẹ̀kejì, ó lọ lẹ́gbìmọ̀ aṣòfin pé wọ́n tó ṣe senior special adviser to the president on political matters, ṣe ìwọ náà ló wà tó ní o fẹ́ wá ṣe INEC commissioner? Ìyẹn ni pé níta rẹ bá fẹ́ ń ló mọ̀ ṣe níbi ibẹ̀ wọn. Ṣérú ẹ̀ lè ṣẹlẹ̀ ní ìpínlẹ̀? Ìyẹn ní ẹlẹ́ẹ̀kejì ni pé ṣe ráwọn ìjọba ìbílẹ̀ yìí tá à ń wò yìí, àwọn àǹfààní àti mùdùmùdù tó yẹ kó ti bẹ̀ wá ààrí mọ́, torí àwọn ìṣòro ní pé ẹni tó bá wà ní orí àlééfà náà ni ó ní ó dá o. Àwọn èèyàn dáńdáwì olóko ògbó táwa ló fẹ́ waste time ẹ̀ ṣe yóò ní kejì. Ìkẹta rèé, lórílẹ̀‐èdè Nàìjíríà a ti ní àwọn nǹkan kan tí ń pín wa. Alákọ̀ọ́kọ́ ńlẹgbẹ́ òṣèlú, ẹlẹ́ẹ̀kejì ó ní ẹ̀sìn, ẹlẹ́ẹ̀kẹta lẹ̀yà. Ṣe wá rí àwọn ìpínlẹ̀, ẹgbẹ́ òṣèlú ló pín wọn o. Ní àwọn ìpínlẹ̀ tí ẹ lọ wò ó, tí serving governor ọbẹ̀ tó bá ó máa ní larger percentage of àwọn olóṣèlú ní abẹ́ rẹ̀, ìyẹn bóyá ẹgbẹ́ òṣèlú APC ní ńgbà PDP náà wà ń bẹ̀, àwọn PDP ní ó pọ̀ jù ń pínlẹ̀. Àwọn èèyàn wọ́n ti ṣẹ̀rù bọ̀ pọ̀lọpọ̀, kò sẹ́ni tó fẹ́ lọ fẹ̀mí ara rẹ̀ wéwu torí pé ó fẹ́ dìbò fún ẹni tí ò ní da títí ọ̀nà lé rẹ̀, ó bá kúkú jókòó lé. Ó wá ti di pé àwọn politician ń ló ń dìbò. Ẹ lọ wọ̀ ẹ́ rí registered voters 3 million, number of votes casted 200,000. Ẹ jọ, gbogbo àwọn 2.8 million tó kù yẹn, gbogbo ń kálukú sá àsálà fún ẹ̀mí rẹ̀ ni. Ó wá di pé láàrin àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú náà ń dìbò fún àwọn tó fẹ́ kó wà ńbẹ̀. Ẹ̀ tó bá wá jẹ́ pé ọmọ ẹgbẹ́ òṣèlú rẹ̀ pọ̀ jù, òun ni ó padà wọlé. Àwọn ìṣòro bí ó ṣe kọ́ra wọn nù kọ́nù nǹkan ọ̀kan tí ń bètò òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè tí ń dà láàmú ni.
Tó ẹ̀yin ará ilé, ẹ darapọ̀ mọ́ wa lórí àwọn ẹ̀rọ alátagbà wa pátápátá. Facebook ni o, YouTube ni o, Instagram, a wà níbẹ̀. Ẹ lè bẹ́ẹ̀ mi Adéjọkẹ́ Bákàrẹ̀ pàdé lórí Instagram page mi. Ẹ Kaftan TV Yorùbá, ó ti wà lórí Facebook, ẹ darapọ̀ mọ́ wa níbẹ̀. Àlejò mi tàjọ ń jíròrò lórí ọ̀rọ̀ màkàrúrù nínú ìdìbò, pàápàá jùlọ ìgbésẹ̀ táwọn olóṣèlú wa ń gbé, àwọn ní Ọ̀túnba Ambassador Dire Adédire Adéoyè. Ẹ wọ́n dàbí lórí pé ń jẹ́ gbádùn bí wọ́n ṣe ń bá wa ìjẹ́ bọ́yá bá tó lẹ́sẹẹsẹ. Ẹ ká tó wá gba bí ìwọlé àti yọ tàṣàrán fàṣàrán àti yọ ti gbogbo wọn fúnra wọn. Ọ̀nà wo lè wá gbà tẹ̀rò pé lẹ́rò pé a lè gbà láti kẹsẹ̀ járí, ìpápá jùlọ nínú ìdìbò tó ń bọ̀ yìí? A ti rí pé àwọn ti ṣe àwọn ìdìbò ìjọba ìbílẹ̀ kan, wọ́n ti ṣe, Èkó ti ṣe tiẹ̀, Ògùn ti ṣe, Kaduna ti ṣe, à ń gbọ́ pé Ọ̀ṣun náà fẹ́ ṣe báyìí. Ọ̀nà wo lẹ́rò pé a lè gbà láti ró ìjọba ìbílẹ̀ lágbára nípínlẹ̀ ìdìbò?
Ṣe rí, ní àtìsín lọ síwájú, ọ̀rọ̀ Abraham Lincoln kan ní kọ̀kọ́ yá lò, ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà tẹ́lẹ̀ rí. Ó ní, "If the wise fails to rule, they will be subjected to the ruler of a fool." Ṣe rí, àwa èèyàn gangan ní ipa tiwa láti kó. A ní àwọn ìṣòro tiwa. Alákọ̀ọ́kọ́ nípìnlẹ̀, ẹ má gbàgbé, pàápàá àwọn òbí wa máa ń sọ fún wa, wọn ní dirty game lòṣèlú, káwọn èèyàn mọ̀ dà sí i. Ọ̀pọ̀lọpọ̀ wá sá fún gan. Àwọn dirty people wá pọ̀ nínú rẹ̀, torí pé àwọn gbàgbọ́ pé tó bá lè ṣe àgídíjàgan, ìwọ tó bá lè ṣe ọmọ ráìsà, ó ṣeé ṣe fún ọ láti tètè ṣe kó lọ síwájú nínú ètò òṣèlú. Àwọn elite mélòó lẹ rí nínú ètò òṣèlú? Àwọn ọ̀jọ̀gbọ́n professor mélòó lẹ rí nínú ètò òṣèlú? Àwọn professor mélòó lẹ rí? Àwọn doctor mélòó lẹ rí nínú ètò òṣèlú? Ìwọ̀nba níbo, ìwọ̀nba lẹ́ẹ̀mọ̀ rí ń bẹ̀. Àwọn tẹ́ ẹ bá rí ń bẹ̀ òun sì rèé, nǹkan méjì ni. Alákọ̀ọ́kọ́, nínú kó jẹ́ pé ó ní àǹfààní wípé bàbá àṣàlẹ̀ mú. Ẹlẹ́ẹ̀kejì, nínú kó jẹ́ pé ó ní owó tí wọ́n nílò nínú ẹgbẹ́ òṣèlú tó náwó fún wọn, wọ́n wá wò pé ó dáa, ẹjá lò fún ọmọ òye. Àwọn àǹfààní tí wọ́n nínú. Ṣùgbọ́n gbogbo wa pátá tá a bá jọ panupọ̀ pé ó dáa o, wá ṣe fẹ́ rìn rè, tá a sì rí dájú pé à ń jáde lásìkò ètò ìdìbò. Lóòótọ́ ó lé o, ṣùgbọ́n kò sí báyìí fẹ́ pọ̀ tó, wọ́n fẹ́ pọ̀ tó 200 million àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Tá a bá ní pé ẹnu ara ẹni báyìí la fi kọ méje, tá a bá láàfẹ́, tá a láàgbà gbogbo wà bàjẹ́ tí wọ́n ń wù yìí, tá a ló ti sú wa, ó pé kí wọ́n ṣe ètò ìdìbò tó tọ́, Ká sì dúró tì í, òun ni ó dáa. Ṣùgbọ́n àyà gbọ́n, ògúngbè gbọ́n ni o. Àyà ń tiro, ògúngbè ń bẹ̀rẹ̀. Àwọn tí ó mú kí ètò ìṣèlú, ètò ìdìbò wa kó dáa, gbogbo ẹ̀ ni wọ́n ń sá fún o.
Bí báwo?
Ah, ó dáa.
Kí làwọn kan náà?
Ìfún ilé lèyí tó jẹ́ ti lọ́lọ́ báyìí, ìyẹn electronic transmission of votes tí wọ́n ń takò. Bó ṣe mọ rínu ìjọba tó bá wà lórí àlééfà lọ́wọ́lọ́wọ́, wọn ì fẹ́ ohun tó lè mú wọn tó yẹ pé wọ́n fi gbàjọba lọ́wọ́ wọn, wọn ò ní fẹ́ kó ṣẹlẹ̀. Mo sọ fún yín, tó bá ṣe ẹgbẹ́ òṣèlú APC.
Wọ́n ṣe nípínlẹ̀ Kaduna.
Bẹ́ẹ̀ ni wọ́n láwọn fẹ́, bẹ́ẹ̀ ni wọ́n láwọn El-Rufai, wọ́n ti ń gbóríyìn fún un. Bẹ́ẹ̀ ni, torí pé ó ṣe ní òní gangan.
Ọ̀ṣun náà ló ń gbọ́, Ọ̀ṣun náà ló ń fẹ́ lò ó.
Ẹ lọ kàwé Àjọ INEC gan ni pé òun làwọn ó lò nínú ètò ìdìbò. Bẹ́ẹ̀ ni ìjọba sọ fún wọn pé ẹ mọ́ dán wo.
Wọ́n ní kò tí ì sí nínú òfin.
Àwọn sì sọ pé wọn nílò òfin láti lò. Ẹ jẹ́ n sọ kíní kan fún yín, kí ló burú mbẹ̀? Akáyé àwa táwa ń bí àtìmọye wa, ẹ fi ránṣẹ́ sí Àbújá wípé iye èèyàn báyìí ló wà ń bí. Ẹ jọ̀ọ́, kí ni ìnira ń bẹ̀? Kò sì sí ní tó burú. Alẹ́ ṣe débi pé à á ní fọ́nrán iye àwọn èèyàn tó wà ń bí. Electronic transmission, ọ̀nà oríṣiríṣi ni. Bá ti ní fọ́nrán ẹ̀jọ́ tí wọ́n bá dókítọ̀ ti ìwé, ṣé wọ́n fẹ́ dókítọ̀ fọ́nrán ni? Wọ́n bá dókítọ̀ bẹ́ẹ̀ ṣe ní electronic òun náà lẹ́tún ní manual o, àtún ní tilẹ̀ o, tó yẹ pé fífọwọ́ kọ ni o.
INEC tẹ̀ sọ pé Wọ́n níyẹn pé ó ti wọ́n ní pé àti tẹ ìwé ìyẹn.
Kí ni wọ́n? Ó pé bọ́n ṣe ń ṣe ọ̀nà fífẹ́ electronic.
Lọ́ fífẹ́ electronic.
Bọ́n bá ti tẹ̀wé bá wọ́n fún àwọn party agent múwèé tí wọ́n dání tí wọ́n kọ́ sí, káwọn ó fi electronic kan fi transmit nǹkan fẹ́ ṣe.
INEC sọ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n wọ́n ò takò torí mọ̀ pé mọ̀kàrúrù pé ẹ fi kún, ẹ dínkù, wọ́n mọ̀ pé yóò ṣe kí ni, yóò kò ní sáàyè rẹ̀. Gbogbo àwọn inconclusive election tá à ń rí, àwọn èbó tá a gbọ́ rí bí àṣà barrister.
Àti Àti staggered.
Ó ní tó bá ṣe pé wọ́n fẹ́ tó bá ti Staggered election. Ó ní tó bá di pé wọ́n fẹ́ ṣe èrú wọn, òyìnbó oríṣiríṣi láàmú gbọ́. Governorship election là kọ́ ń gbọ́, gubernatorial ló wá rí, chairman, chair lady là ń gbọ́, ń wò ya wọ́n introduce chairperson.
Wọ́n tún wá ní wọ́n tún ní interim.
Èbó bú ni. Ó là gbé èbó jẹ́ àwọn èbó lọ.
Àtún ní interim. Bẹ́ẹ̀ni.
Temporary là kọ́ ń gbọ́, ń wò ya gbọ́ interim ara èbó nu. Ó là gbé ìbò ju àwọn èbó ga, gbé èbó ju wọn lọ. Àwọn ìṣòro tá a ní rèé tí àwọn aráàlú tí a bá pa kìtì mọ́lẹ̀, kí a hold bull by the horn wípé bá a ti fẹ́ kó ríre, a sì gbọ́dọ̀ tẹ̀lé. Ó kálukú tó ní lórí tẹlẹ́mù, ẹ jẹ́ kí a gbìyànjú káwa náà bẹ̀rẹ̀ sí ṣe bit tiwa níbi tá a bá wà. Bó bá ṣe councillor ló lè contest fún, ìwọ náà dìde. Báwọn tí wọ́n jẹ́ ẹ̀tẹ́ rò pé dirty game ni wọ́n ń play, bí wọ́n ṣe ń play tiwọn, ẹ̀yin náà bẹ̀rẹ̀ sí play clean game láàrin ara yín.
Clean game.
Ọ̀nà àbáyọ sáwọn ìṣòro yìí kò jù bá ń lọ.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní pé àlè ti torí àwíjàre kí tó tán lẹ́nu ẹ lórí ọ̀rọ̀ bí àwọn olóṣèlú ṣe ń ṣe màkàrúrù. Wọ́n ní pé tónílé tẹlẹ́mù náà ló bá wí. Ẹ ó dàbí pé gbogbo afẹ́ fọwọ́ mọ́ ọ̀rọ̀ electronic transmission and transmitting of election wá sí gbogbo aláfẹ́ fọwọ́ sí i. Wọ́n ti ní pé kóníkálukú wa ká gbáradì, ká má dúró dúró pé dirty game ó ti ẹ̀dùn mọ́mọ́ yìí lò ó. Wọ́n tẹ́ bá náà ṣe dirty game, ẹ̀yin náà kóra yín jọ, ẹ ṣe clean game.
Ẹ ṣe clean game tí.
Tẹ́ bá rí i pé omi tó dọ̀tí, tá bá gbé síbì kan, tá bá ń da omi tó mọ́ sí i, tá bá ń rò pọ̀, ká tó mọ tó ṣẹlẹ̀, omi tó mọ́, omi tó dọ̀tí ó máa di mímọ́.
Yóò mọ́. Yóò di mọ́.
Tọ́lọ́ ní pé bí ọ̀run bó ṣe dúdú tó, tí ìmọ́lẹ̀ kékeré bá kọ́ yọjú báyìí, ká tó mọ tó ṣẹlẹ̀, òkùnkùn afárá á disappear ni, á disfarahàn.
Kábíyèsí.
Nítorí túmọ̀ sí pé ọ̀nà wà, ọ̀nà àbáyọ ó sì wà. Ọjọ́ ọ̀la òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà ó sì dára. Ọ̀nà tá a lè jẹ́ kó dára ni pé màkàrúrù ìdọ̀tí ni, ká wá mú omi tó mọ́ ká dà pọ̀ mọ́ màkàrúrù. Gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin journalist, wọ́n nípa àlàǹfààní láti dìbò, torí a bá fẹ́ dìbò jọ́ dìbò, a lè wà lójú títì. Àwọn òtí ẹ̀sìn mi náà ti ń dìbò rí. Gbogbo wa ní káàdì ìdìbò tẹ́ gbà dání, kì í ṣe pé torí pé ẹ fẹ́ gbowó ní báǹkì àbẹ́fẹ́ jẹ́ àǹfààní ìjọba kan. Àǹfààní ìjọba tẹ́ fẹ́ jẹ, ẹ fi káàdì yín ṣe tó tọ́ ní àkókò ìbò.
Bí wọ́n ṣe tó kárí fún gbogbo tó lórí tẹlẹ́mù.
Ẹ má sojú títì ìwọ́jú.
Àwọn tí máa ń gbowó kán tó dìbò dìbò kó o ṣe bẹ̀ kọ̀lọ̀rọ̀ sí ni wọ́n ara àwọn mọ̀kàrú làwọn náà.
Àwọn olóṣèlú kan tiẹ̀ sọ wọ́n ní pé ẹ gbowó wọn, ṣùgbọ́n wọ́n ní bó bá rọ́wọ́ mi ò rí nù ìyẹn ní kẹ́ fi ṣe, wọ́n ní ìyẹn ní kẹ́ fi ṣe.
mi. Ò rí nù mi, Láyé option A4.
Wọ́n ní ìyẹn ní kẹ́ fi ṣe. Adéníjì báyìí lọ lórí ètò Ká Sálàyé ti ọjọ́ Wednesday ti tòní yìí. Tó bá di ọjọ́ Friday, tá a máa ṣe Thank God It's Friday, ẹ má gbàgbé bá a pàdé lákọ̀tún ètò ẹ pẹ̀lú àwọn mẹ̀wàá mi pátápátá lọ́jọ́ máa tún jíròrò. Ẹ ó ṣeéṣe ká gbé dókítà kan wá ní ọjọ́ náà láti wá bá wa sọ̀rọ̀, ìyẹn dókítà ìbílẹ̀, láti wá bá wa sọ̀rọ̀ nípa ìlera wa, pàápàá jùlọ Ní àkókò tá a wà yìí, lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ẹ̀yin òbí, happy resumption school fees.
Yọ̀gá.
Ìyẹn ní kílẹ̀ Èkó.
Àwọn ìpínlẹ̀ kan tiẹ̀ ní batches ní Èkó, ìpínlẹ̀ Èkó náà ní batches wọ́n mọ̀ wọlé o.
Bẹ́ẹ̀ ni, a máa wọlé níjọ́.
Ọlọ́run ó bà ṣeré.
Àárọ̀ ti bàṣírí láti Elédùmarè. Ó dìgbà kan náà.
Ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.